Ànàkú yarí mọ́ mi lọ́wọ́, a kì í ṣe ẹrù akátá. Mo ti gòkè, mo ti sọ yé ojú mi tó dá ni mo rí pé ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo gùn lé. Abẹ́ ọ̀rẹ́ rẹ̀ ni mo fi sí ọ. Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo bá sí. Bèbí ọ̀rẹ́ rẹ̀ ni mo fi ọ́. Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo gùn lé. Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo fi ọ́. Ó ṣàmúrọ̀rọ̀ àwẹ̀ ìdí ṣe burú, ojú mi sọnù, mo rí mú e. Mo ṣẹ́gun ọmú, mo ṣẹ́ tìbàdí, mi ò ṣẹ́gun òbò. Ó farun ẹ̀pọ̀n mi bí mo ti ń dàgẹ́rẹ́ sílífà wọlé dé. Ni mo ṣe rí i pé ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo dà sí. Abẹ́ ọ̀rẹ́ rẹ̀ ni mo kàn sí.
Làfúnkẹ́kì.
Ọ̀rẹ́ rẹ̀ ni mo gùn lé. Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo
Ọkọ Fúnkẹ́.
Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo kàn sí. Abẹ́ ọ̀rẹ́ rẹ̀ ni mo dà sí. Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo fi hàn. Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo gùn lé. Òjòróró omi ìdọ̀ funfun, omi ẹ̀pọ̀ wọ́n ti gbà fẹ́rẹ́ kọjá. Ọ̀bẹ kọ́mọ lọ́wọ́ ọmọ sọ̀bẹ́nu, ó ti ṣeun yìí ó ṣe. Dákun sílífà Ádámù méjọ bàbá mi tó jèso ọ̀pọ̀tọ́. Mistake àjọ títì ní sílífà dákúndábọ̀ fi èdè nù. Ṣé ni mi ò mọ̀ pé abẹ́ ọ̀rẹ́ rẹ̀ ni mo dá sí? Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo fi hàn. Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo kùn lé. Ìwọ ọ̀rẹ́ rẹ̀ ni mo kàn sí. Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo fi sí. Abẹ́ ọ̀rẹ́ rẹ̀ ni mo fi hàn. Bèbí ọ̀rẹ́ rẹ̀ ni mo gùn lé. Ìwọ ọ̀rẹ́ rẹ̀ ni mo kàn sí. Akọ olójú kò mú kò lọ súnmọ́ bí ọ̀rọ̀ náà sún kọ́. Ó dọ́rẹ̀ ìyàwó, ó dánmọ́ àlè, gbogbo ejò jíjẹ ni. Ó jẹ́jẹ́wọ́, ó má lọ gbé òkú ọ̀run yé, àánú rẹ̀ ló ṣe mí. Ló máa rí pé ìdí òkú ọ̀run lòún fi sí. Ìdí ara ọ̀run lòún kàn sí. Ìwọ ara ọ̀run òun ló balẹ̀. Abẹ́ ara ọ̀run lòún balẹ̀. Bèbí ara ọ̀run.
Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́. Akọ́dá ayé o, ìbà rẹ ni mo ṣe. Olùdá ẹpọ̀n, olùdá àfùrọ̀, olùdá oko, olùdá òbò, ìbà rẹ ni mo ṣe. Ìbà rẹ ni mo ṣe. Òòṣà òkè, ẹ jẹ́ ojú mi ṣe. Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ kú dédé wòyí, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ṣé dáadáa ni mo bá yín? Ṣé everything ṣe yum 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 yum? Mo fẹ́ ká lọ straight lọ sí matchmaking nírọ̀lẹ́ ìbọ̀. Ká tó lọ sí matchmaking, ẹ jẹ́ kí n sọ one or two things. Gbogbo ilẹ̀ mọ rule matchmaking yìí pé ẹ lẹ́tọ̀ọ́ láti sọ orúkọ yín gangan. Gbogbo orúkọ yín tẹ́ bá máa dá, ẹ láti dress ẹ pẹ̀lú okó, òbò, ọyàn, fùrọ̀. Then mo notice pé ọ̀pọ̀lọpọ̀ máa wá fún matchmaking. Ẹlòmíì, honestly, mi ò kọ́ màá tóbìnrin o, Ọlọ́run rí mi o. Mo rí pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin wọn ò tí ì ready. Tó ń bá wá, ẹ rí wọn tó ṣe ń pè, àwọn náà ń pè jù, ṣùgbọ́n wọn ò tí ì ready. Ẹlòmíì, life kó máa gbé single, ó ti enjoy ẹ̀, kò lè change mọ́. Ẹlòmíì ò fẹ́ adjust, ẹlòmíì ò fẹ́ adjust. Ẹ understand pé ah, mo ti ní partner, jẹ́ kí n adjust gbogbo àwọn ìwà tí mò ń wù, ẹ kóun adjust. Ẹlòmíì ò fẹ́ ṣe é, ẹlòmíì ò fẹ́ ṣe yẹn, ẹlòmíì ò lè adjust, ẹlòmíì ò lè twist ara ẹ̀. Àwọn ìwà tá a wá nínú Ọlọ́run tí a ò rí tí obìnrin míì gbé sọ́wọ́, wọn ò ready láti drop ẹ̀, wọn ò ready láti gbà pé ọkọ ni ọkọ ń jẹ́, ìyàwó ni ìyàwó ń jẹ́. Ẹ understand? Ẹlòmíì ò fẹ́ gbà. So tẹ́ bá ti wá, wọn kọ́kọ́ kíní yà máa gùn wọ́n, wọn kọ́ kíní yà máa gùn wọ́n, á máa sọ pé àwọn fẹ́ lọ́kọ, àwọn ń wáyàn. Tó bá bá wọn ríyàn tán, nǹkan míì náà máa ṣe. Obìnrin míì, ẹ lè máa introduce èèyàn márùn sí, a máa ní kò sí ìtòdà. At the end of the day, a kò send the message ni pé, "Aunty Yinka, I don't think I'm ready," because wọn ò lè adjust.
Because wọn ò fẹ́ change life kan máa gbé single, wọn ò fẹ́ wà under control any man. Ń bọ̀. Wọn ò fẹ́ wà under control any man. Life single life yẹn ó ti mọ́ wọn lára. Àwọn náà máa pè páwọn fẹ́ ọkọ. Tẹ́ bá fún wọn lọ́kọ tán, wọn sá. Tí ọkùnrin ẹ, mo ń sọ, mi ò ṣáìdì ọkùnrin kankan, kò sí nǹkan tọkùnrin fẹ́ ṣe fún mi. Jọ́ tó bá kọ pé ọkùnrin máa fún wọn jẹ. Ọkùnrin ò kí ń sábà ṣe bẹ́ẹ̀. Ọkùnrin máa wá bá mi lẹ́yìn, wọ́n á sọ fún mi pé, "Màámi, Àǹtí Yínká, mo níyàwó o, ṣùgbọ́n mo ń wá alábàádó." Tí bá lẹ̀ sọ pé kò sí, wọ́n lè wá lọ síbòmí kan lọ ṣe má ní èmi ò ń ṣerú ẹ̀. Bẹ́ẹ̀ tọkùnrin bá wá bá ẹ pé àwọn nǹkan mo ń fún yín ní àwọn nǹkan tí mo rí, experience mi ni o. Tó bá wá bá mi, ọkùnrin bá wá bá mi pé àwọn fẹ́ obìnrin, wọ́n fẹ́ obìnrin ni, wọ́n lè wá ní obìnrin yẹn kó sì máa tàkótó mi tàbọ̀. Tó bá bá mi pé àwọn fẹ́ obìnrin, wọ́n fẹ́ obìnrin ni, wọ́n wá bá mi. Tó bá dẹ̀ wá bá mi pé àwọn fẹ́ òbò, wọ́n á sọ fún ẹ pé òbò làwọn fẹ́. Bẹ́ẹ̀ mo notice pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin, wọn ò fẹ́ adjust. Single life yẹn ti mọ́ wọn lára and ìgbéraga, wọn ò fẹ́ gbà pé ọkùnrin lọkùnrin, especially àwa tá wà ní diaspora. A máa ń fi pé because a ti wà ń bí by power yẹn, ẹlòmíín bẹ̀rù nítorí pé kò sí bó ṣe lè mú ọkùnrin lórí platform tó máa ṣe báṣubàṣu, kò ní lè ṣẹlẹ̀. So èyí tí máa gbọ́ tó irú wọn lè máa gbọ́ máa ní àwọn ò fẹ́ ni tí ò níwèé. Irú wọn lè máa gbọ́ tó máa ní ẹ ṣé ó ṣe báyìí. Wọn àwọn míì àti ẹ̀ béèrè àwọn questions tí kò tí ìyá wọn gan òbí bàbá wọn nígbà tó fẹ́ marry. Wọ́n máa béèrè àwọn qualities tí àwọn obìnrin míì máa kà sílẹ̀ pa àwọn fẹ́. Àwọn gangan fúnra wọn, àbúrò wọn ọkùnrin kò ní àwọn qualities yẹn. Àwọn gangan qualities táwọn obìnrin míì ń kà sílẹ̀, bàbá tó bí wọn tó fẹ́ ìyá wọn kò ní àwọn qualities yẹn. Á dẹ̀ máa ní àwọn qualities yẹn lòún fẹ́ nínú ọkùnrin. Ilé tó ti jáde, bàbá ẹ̀ ò fún màmá ẹ̀ nírú àwọn qualities yẹn. Kí ló dẹ̀ jẹ́ tó máa ṣe bẹ́ẹ̀? Torí àwọn qualities tó yẹ pé ẹ tiẹ̀ máa mọ̀ pé kò tiẹ̀ wà possible láti meet up, kò wà possible láti meet up. Kí ló dẹ̀ fà? Nítorí wípé wọn ò fẹ́ adjust. Wọ́n fẹ́ fi ọkùnrin sí abẹ́ bàtà wọn. Wọ́n fẹ́ kí ọkùnrin yẹn kó remain ní abẹ́ bàtà wọn. Nítorí ẹ̀ tó bá ti wá, tó bá ti ìmíì, tó bá ti di àti tí bá ti sọ pé wá, o fẹ́ mọ́bìnrin, o fẹ́ mọ́kùnrin lórí platform mi o, o ò lè ṣe ọkùnrin níbi ṣe ẹ báṣubàṣu o. Ẹ kọ́ máa gbọ́ tó máa ní, "Àǹtí Yínká, ẹ jẹ́ ká sọ̀rọ̀ later." Ṣé kí wá sọ fún ẹ pé ó máa ṣọkùnrin báṣubàṣu ni? Mi lè sọ fún ẹ bẹ́ẹ̀. Tí má dẹ̀ sọ fọkùnrin bẹ́ẹ̀, ọkùnrin á ní mo ń fún yín ní statistics, mi support anybody o. Mo mọ̀ pọ́kùnrin náà ya wèrè gan o, bọ̀ mo ń sọ nǹkan tí mo rí lórí ìrìn àjò yìí ni mo ń sọ fún yín. Mo ń sọ nǹkan tí mo rí lórí ìrìn àjò matchmaking yìí ni mo ń sọ fún yín pé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, off what? Off my mic? Which mic? Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin wọn, ọ̀pọ̀lọpọ̀ obìnrin ò ready láti settle. Nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ ń wá tí mo rí, àwọn tó máa máa bá wọn sanwó ilé, àwọn ọkùnrin tó máa máa bá wọn sanwó ilé, àwọn ọkùnrin tó lè rán lọ sí night market, bóyá mami market àbí night market bí tó ti ń ta, àbí Sunday Sunday market, àwọn ọkùnrin tó ní mọ́tò tó máa gbé wọn lọ sí Sunday market, àwọn ọkùnrin tó ní mọ́tò tó máa gbé wọn lọ ra option ní outside London tó máa rí tà, tó máa lè make owó. Irú àwọn ọkùnrin tí ọ̀pọ̀lọpọ̀ obìnrin wá nìyẹn. Àwọn tó máa lè ránṣẹ́ pé, "Sáré lọ bá mi ra nǹkan wá ní corner shop. Ó yá, ẹ jẹ́ ká jọ lọ sí auction ní weekend, ṣùgbọ́n onímọ́tò drive mi lọ. Ó yá, ẹ jẹ́ ká sáré lọ ra nǹkan a fẹ́ sebẹ̀." Àwọn ọkùnrin tó máa bá wọn pé bíyá inú ilé, wọn bá wọn jókòó tọmọ tó bá bímọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí mo ti meet nínú obìnrin, díẹ̀ nínú wọn ló ready fún ọkọ. Díẹ̀ nínú wọn ló ready fún ọkọ. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò ready fún ọkọ. Ọ̀pọ̀lọpọ̀ wọn ready fún ọmọ ọ̀dọ̀. Glorify ọmọ ọ̀dọ̀ in a man lọ́pọ̀lọpọ̀ àwọn obìnrin yẹn ready fún. Glorify ọmọ ọ̀dọ̀ tó máa jí, tó máa bá wọn lọ drop, tó máa bá wọn lọ drop ọjà, tó máa bá wọn lọ sí outside London lọ bá wọn ra nǹkan tọ́jọ́ máa tà, tó máa lọ bá wọn lọ sí corner shop, tó máa bá wọn sanwó lé. Wọ́n wá máa fi òbò máa irú wọn máa fi òbò, wọ́n máa fi tù lójú lẹ́ẹ̀kankan. Ìjọ tí ọ bá ráyè lọ sí Nàìjíríà báyìí, tó padà dé báyìí, ọkùnrin yẹn wọ gálo ni. Wọ́n máa àwọn afúnjẹ ni, ó ti dáràn orí ènì Ni kíní kan kú sí ni. Nǹkan tí mo rí lórí ìrìn àjò yìí nìyẹn. So tí ọkùnrin bá dé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó ló yà mí lẹ́nu tán ni mi ìsọpọ̀kùnrin ò burú o, ẹ má ṣì mí gbọ́ o, but lórí ìrìn àjò tí mo bẹ̀rẹ̀, tí ọkùnrin bá dé, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà wọ́n máa ń sọ fún mi nǹkan tí wọ́n fẹ́ ni. Wọ́n máa ń sọ fún mi nǹkan tí wọ́n fẹ́ ni. Wọ́n á sọ fún mi wípé àwọn ń fẹ́ yàwó. Èyí tó bá fẹ́ òbò á sọ fún mi pé òun fẹ́ òbò. Bẹ́ẹ̀ obìnrin á lóun fẹ́ ọkọ, but along the line lẹ máa rí wípé ọmọ ọ̀dọ̀, glorify ọmọ ọ̀dọ̀ ló fẹ́, kò ṣe ọkọ. Along the line, wọn ò tiẹ̀ fẹ́ kọkùnrin tó fẹ́ fẹ́ gan kó ní òmìnira, because tó bá tí ò bá níwèé tí ẹ bá wọn ò ready láti gbogbo ẹ kíní kan yẹn, wọn ò fẹ́ ṣe é, torí pé wọ́n ti believe pé tó bá ní ìwé yẹn, ó máa lẹ́nu ọ̀rọ̀, kò ní wà ní under àwọn mọ́. Ìyẹn ò dẹ̀ ní lè ṣẹlẹ̀ lórí platform mi. Mo ṣe sọ wípé honestly, táwọn èèyàn bá meet lórí platform mi, mi ò ní lè tètè fi wọ́n sílẹ̀. Tí bá ti rírú ìwà bẹ́ẹ̀ yẹn, fúnrara mi ni máa sọ fún ọkùnrin yẹn pé kó yọsẹ̀. Màá dẹ̀ dúró tóbìnrin yẹn pé mi ni mo sọ pé kó yọsẹ̀. Tí bá rírú ìwà báyẹn náà látọwọ́ obìnrin, látìgbà tí mo ti bẹ̀rẹ̀, to be quite honest, mi ò really ní, mi ì fẹ́ parọ́, mi ì dẹ̀ fẹ́ kí nǹkan táwọn èèyàn máa sọ mú mi parọ́. Mi ò tí ì really rí ọkùnrin tó fún mi ní cause láti sọ pé mo regret láti ṣe. Màá dẹ̀ fún yín ní example obìnrin mẹ́ta. Mo dẹ̀ mọ̀ pé nínú àwọn obìnrin mẹ́ta yẹn, dóòlè ìkan máa wò mí nu wọn. Èyí tí mo kọ́kọ́ gbé picture ẹ̀ síta, ẹlẹ́ẹ̀kejì, èyí tí obìnrin kan mo introduce ẹ̀ sọ́kùnrin, mo ṣe introduce, ẹjọ́ ṣe, ẹjọ́ wà pọ̀ and everything. At the end of the day, ó dẹ̀ lọ travel lọ sẹ́kọ̀ọ́, ó kàn déédéé ṣe test sí mi. Ẹ ti wà pọ̀ for more than 3, 4 weeks, ó wá ṣe déédéé ṣe test sí mi. Ẹ bá mi dá sí o. Ó ṣe déédéé ṣe test sí mi pé kí n wá obìnrin mi fún bọ̀bọ̀ yẹn o, it's not fair on him. Ó fi pé kó bímọ. Bọ̀bọ̀ tó ti pé 65, tí òun ò tiẹ̀ rántí pé òun fẹ́ bímọ mọ́, tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé bọ̀bọ̀ yẹn ò bímọ láti ilẹ̀ kí tó mú yín pọ̀, bóyá nǹkan kan ṣe. For me, èmi believe pé obìnrin yẹn lọ play game lẹ́kọ̀ọ́. Ó dẹ̀ ti mọ̀ pé bọ̀bọ̀ yẹn ó di nuisance ó nípa kíkọ̀, o kọ̀ wá excommunicate, ò pé bọ̀bọ̀ yẹn mọ́, ò bá sọ̀rọ̀ mọ́. The next thing tẹ́ máa ṣe fẹ́mi, ẹ wá send message sí èmi ọ̀dẹ̀ pé ẹ kí n bá bọ̀bọ̀ yẹn wẹ́ lòmíì kíní kan. Ẹ wá dé padà. I don't know, mi mọ báwọn èèyàn ṣe máa ń fi ọ̀bọ lọ̀yàn. Ẹ wá ní ṣé chances wà láti rí ọkùnrin míì? Ẹ jọ̀ọ́, báwo mo ṣe fẹ́ fún irú obìnrin yẹn ní ọkùnrin míì? Ṣó possible? Mo dẹ̀ ti sọ politely pé kò possible. Mo dẹ̀ tún fi àsìkò yìí sọ fún yín wípé títí bèwúlà máa fi fọn, ẹ lè rọ́kùnrin míì lórí platform mi. Kẹfẹ́ fún mi ní £1,000, mo fi Ọlọ́run bá ṣẹlẹ́rìí, mi ò ní gbà á. Ẹ lè rí ọkùnrin míì lórí platform mi, ẹ lè rí lórí platform tèmi. Ọkùnrin yẹn Ọlọ́run bóyá àtorí nǹkan ṣe nǹkan lọ́lọ́run. Ẹni tọkùnrin yẹn pàpà wá wà pọ̀, àwọn méjèèjì ò jọ bímọ mọ́, but nǹkan tẹ́ ẹ ṣe yẹn, ẹ dààmú mi. Apart from pé ẹ dààmú mi, ẹ tún ó dàbí pé ẹ ń lo, ẹ ń play on my intelligence. Ẹ lọ, ẹ abandon máa yẹn, ẹ sọ fún mi o, ẹ kò send the text, ẹlẹ́tẹ̀ lè gbé kọ̀ ẹni ẹ kíní kan text nǹkan. Nígbà tẹ́ dé padà, ẹ wá ń send text. Ọlọ́run ò ní jẹ́ kí n bá yín wọ́kùnrin mi títí bá ìwúlà máa fi fọ́ lórí platform. Ẹ má tiẹ̀ fi irú ẹ̀ lọ̀ mí mọ́. Tọ́bẹ̀ bá fẹ́ fún mi ní £1,000 gan, mi ò fẹ́. Èmi ò fẹ́ràn àwọn obìnrin bẹ́ẹ̀ yẹn. Onímọ̀nàfìkì obìnrin lèmi máa ń perú àwọn èèyàn bẹ́ẹ̀. Mi ò ń bá wọn ṣe. Wọn àwọn obìnrin táwọn èèyàn bá ti straight. Mo lẹ́ni tó ti wà pẹ̀lú mi tí mo ti fún lọ́kùnrin méjì tí wọ́n dẹ̀ wà pọ̀, mo dẹ̀ fẹ́ fún ní ẹlòmíì. Mi ò tí ì réyàn tó wà best fún ni, but kò ń ṣe obìnrin náà ń ṣe alágàbàgebè, but irú obìnrin tí mò ń sọ yìí, alágàbàgebè ni. Ẹni tó wà lọ́dọ̀ mi tí mo sọ pé ọkùnrin méjì ni mo ti introduce bọ̀, wọn ọkọ àwọn ọkùnrin yẹn ò ṣe nǹkan tó fẹ́. Mo dẹ̀ understand bẹ́ẹ̀. Mo rí wípé ẹ má gbàgbé, mo yẹ sọ pé mò ń ṣàgbàlagbà. Àwọn àgbàlagbà obìnrin alágàbàgebè náà wà, bẹ́ẹ̀ náà làwọn ọkùnrin bẹ́ẹ̀. Kò wọ́pọ̀ láàárín àwọn ọkùnrin. Àwọn ọkùnrin tó wá ń bá mi látìgbà tí mo ti bẹ̀rẹ̀, wọ́n fẹ́ rí ìfẹ́ ọkọ ni. Àwọn obìnrin ló ń ṣe báyìí. I'm telling you, wọ́n kàn déédéé dé, wọ́n kàn gbé story kan kalẹ̀ fún ẹ, wọ́n kàn déédéé dé, wọ́n kàn sọ̀rọ̀. Bóyá tó bá ti rí pé irú ẹni yìí o, bóyá kò lè fall sí category ẹni táwọn máa sọ dọmọ ọ̀dọ̀. Irú ẹni yìí o, kò lè fall sí category ẹni tó ti gbọ́n ni o, ẹni tó dẹ̀ jẹ́ pé kò lè fi yín kálẹ̀ ni o.
Wọ́n wá máa wá oríṣiríṣi story, wọ́n á kàn gbé story kan kalẹ̀, ẹ̀ kàn rí pé kò sí nǹkan kan. Kò lè ṣẹlẹ̀ lọ́dọ̀ tèmi, mi ò ní lè gbà ìyẹn. Gbọ́ tìta òjókòó. Ìkejì ni pé ẹ jọ̀ọ́, ẹ má máa jẹ́ ká máa fi sentiment sọ̀rọ̀ ilé ayé wa. Èèyàn kan pè mí lénìí, ó ní òun fẹ́ yàwó òun. At the end of the day, àwọn ò mọ̀ wípé àwọn méjèèjì AS AS ni àwọn. Ẹ máa jẹ́ ká lọ máa find out genotype wa. Ẹ má jẹ́ ká fìyà máa jẹ àwọn ọmọ tí wọn ì tí ì bí, àwọn ọmọ tẹ́ ẹ máa bí nísìnyí. Ọkọ ní òun AS, ó níyàwó AS, ó ní wọ́n dẹ̀ sọ fún àwọn lọ hospital pé there is tendency pé káwọn bí, yeah, of course, SS. Then ó ní wọ́n tún sọ wípé, ó ní wọ́n tún sọ fún obìnrin yẹn kódà pé obìnrin yẹn womb ẹ̀ ò lè gbóyún, wọ́n wá ń wọ ẹni tó ní egg. Mo dẹ̀ advice ọkùnrin yẹn, mo dẹ̀ tún fi advice àsìkò yìí advice. Ṣé wọ́n láti fẹ́ra wọn dalẹ́ ni? Ṣé wọn ò lè divorce ni? Kí ọkùnrin kó lọ fẹ́ ẹni tó máa bí ọmọ fún, tí ọmọ yẹn ò ní wálé ayé wá suffer, tí obìnrin náà máa lọ bí ọmọ fún, obìnrin náà lọ máa lọ bí, lọ fẹ́ ẹni tó máa bí ọmọ fún, tí ọmọ yẹn ò wá ní wá suffer. Ẹ béèrè lọ́wọ́ àwọn mothers tó ní irú àwọn ọmọ yìí. Àwọn ọmọ yẹn lè má ní much problem, but pain tí àwọn òbí tó ní wọ́n máa ń go through, pain tó máa ń go through, tí nǹkan bá ṣe ọmọ, ọmọ gan lè má feel pain as much as tí màmá ṣe máa feel ẹ̀. And màmá yẹn ò feel pain yẹn ò, pain tí ọmọ yẹn ń go through ló ń pa màmá yẹn. Ìgbà tá dẹ̀ ní nǹkan tá fi lè prevent àwọn kinní, kí ló dé tá a ṣe prevent ẹ̀ kó má happen? Ẹ mọ̀ pé yín méjèèjì ẹ suppose láti fẹ́ra yín, ẹ dẹ̀ tí wá mọ̀, ẹ dẹ̀ tí ìbímọ fúnra yín. Ẹ jọ, ṣé ẹ lè divorce on that note? Kò sí nǹkan tó bá dìtẹ̀ bá divorce. Ẹ má ti sentiment ayé ayé, ẹ má tan Ọlọ́run, ẹ má tan Jésù, torí àwọn pásítọ̀ kan máa ní God is the almighty healer. Ẹ má tan Ọlọ́run, ẹ má tan Jésù. Kò sí nǹkan tó ní pé kẹ́ má kọra yín. Kí obìnrin lọ fẹ́ ẹni tó máa fẹ́ tí ọmọ ọlọ́mọ máa wá sílé ayé tí ò ní ní ìrora, kí ọkùnrin náà lọ wọ́ fẹ́ ẹni tó máa fẹ́ tí ọmọ ọlọ́mọ máa wá sáyé tí ò ní ní ìrora. Tí wọn ò bá mọ̀, wọn ò mọ̀, but nítorí pé wọ́n ti mọ̀, ẹ má risk, ẹ má tanra yín, ẹ má ti sentiment bọnú ilé ayé yín, ẹ má fi sentiment bọnú ilé ayé yín. Tẹ́ ẹ bá mọ̀, but tẹ́ ẹ bá ti mọ̀, kódà kẹ́ ṣe ìyàwó oníṣu lọ́kà, kẹ́ ṣe ìyàwó kọ́ gba màálù, ẹ lè kọra yín based on that o. Torí wípé ńgbà tí wàhálà ẹ bá dé, àwọn ọmọ ọlọ́mọ tẹ́ ẹ máa kó wá sílé ayé wá jìyà, tẹ́ ẹ máa kó wá sílé ayé fún pain. Nígbà tí wàhálà ẹ bá dé, ẹ̀yin á wà nínú pain, àwọn ọmọ ọlọ́mọ á wà nínú pain. Kò sí assurance pé àwọn ọmọ yẹn gan máa pé, ah, no, no, please, ẹ má. Tẹ́ bá ti mọ̀, kò mí wípé bóyá ẹni tó jẹ́ SS àbẹ́ni tó jẹ́ AS kò lè ní life mọ́. O lè lọ marry AA, kò lè at least wà pátápátá wà ní AS lọ́mọ, but má lọ marry ẹni tó máa fún wa mú ọmọ, ẹ̀yin méjèèjì máa wá bímọ, ọmọ yẹn wá máa jìyà. Kò dáa. Ẹ má ti sentiment bọ̀rọ̀ ilé ayé yín. Ọ̀rọ̀ ìgbéyàwó ń ṣe do or die. Ẹ mọ̀ tẹ́lẹ̀, ẹ dẹ̀ ti mọ̀, ẹ lọ divorce based on that, so that ìyàwó á lọ fẹ́ ẹni tó máa bí ọmọ tí ọmọ yẹn máa ní àlùbáríkà àti àlàáfíà. Ọkọ náà máa fẹ́ ẹni tó máa bímọ tí ó máa lálùbáríkà, àlàáfíà. Yín méjèèjì ò tí ì bímọ tẹ́ ẹ fi mọ̀, kí lẹ tún dúró ṣe? Ẹ fẹ́ bà yé àwọn ọmọ tẹ́ ẹ tí ì bí jẹ́, ẹ fẹ́ bà yé àwọn ọmọ tiyín náà, ẹ fẹ́ bà yé ara yín jẹ́. Ẹ fẹ́ nísinmi. Tó bá jẹ́ pé ẹ̀yin lẹ̀ tí ẹ fẹ́ nísinmi fúnra yín, tẹ́ decide láti má bímọ, ẹ lè má nísinmi bọ́. Ẹ má kó àwọn ọmọ ọlọ́mọ wá sílé ayé, ẹ má kó àwọn ọmọ wá sílé ayé wá má ní ìsinmi. Pain tí àwọn ọmọ àwọn sickle cell ọmọ ń go through kò ṣe nǹkan tí ó wà palatable, kò wà pleasant, kò wà pleasant fún wọn, kò wà pleasant fún àwọn ìyá wọn. Pain tí ìyá gan máa go through tí ọmọ bá ní ẹ̀fọ́rí lásán, ká tó má wá sọ pé ọmọ tó nírú nǹkan báyẹn. Ẹ jọ, nítorí Ọlọ́run, kò sí sentiment ní ọ̀rọ̀ ilé ayé yìí, kò sí sentiment. Otherwise, a máa bẹ̀rẹ̀ sí ní máa tọra wa ni. Ẹgbẹ́yàn tó ní pé èèyàn kan lá òbò for 30 minutes, su dẹ̀ ni. Ṣé tó bá rí ẹni tó lábò ẹ̀ for 30 minutes, á wá ní òun fẹ́ lọ dó ọkọ òun tí ò mòbó lá? Á do ẹni tó lá òbò ẹ̀yìn, á do, á do dáadáa, dẹ̀ gbé àlòkù òbò, á gbé lọ fọ́kọ ẹ̀. Èmi, I rather tell that woman pé tí marriage yẹn, ó lè kọ́kọ́ bí ò bá do ẹ dáadáa, ó lè kọ́kọ́ kàkà tó máa fi sọ pé òkè ó fẹ́ lọ ṣe nǹkan tí àwọn èèyàn máa ká ẹ mọ́bẹ̀, tó máa wá sọ pé ó ṣèrànù, aṣẹ́wó ni. Tó bá ní kọ́kọ́ lá òbò ẹ tí ò lá òbò ẹ, Tó bò lílá tó dẹ̀ fẹ́ kọ́ máa lá òbò ẹ, kàkà tó máa fi sọ pé kọ́ lá òbò, ó lè kọ́kọ́ nítorí ẹ̀, ó lè kọ́kọ́ tí ò bá dó ẹ dáadáa. Gaskiya ni. Anyway, the number to call for matchmaking is +44 7404851234. Ẹ má gbàgbé Danabit Homes and Properties. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn tẹ́ ti rà á, iná ò ní tọwọ́ yín, ẹ máa ní àlùbáríkà. Owó tẹ́ máa fi ṣe kò ní wọ́n yín ní agbára Olódùmarè. Ilẹ̀ náà sì ń tà wàràwàrà báyìí ní Mọ́níyà, ní Alábàtà, Ìbàdàn. Ti 2 minutes to the train station is ₦850,000. 5 minutes to the train station is ₦800,000. Then èyí tó wà ní proposed university site is ₦650,000 ní Ìdó. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn +234 904 779 7352, +234 904 779 7352. Or kẹ́ pè mí sórí +44 7404851234. Tẹ́ bá ní interest lórí ilẹ̀ yẹn, ẹ pè mí sí orí ẹ̀. Ẹ lọ rà á, ẹ tọ́jú, ẹ fi de owó mọ́lẹ̀, ẹ má jàpà, ẹ fi de owó mọ́lẹ̀. Má náà tiẹ̀ pè mí lẹ́nìí. Everyday làwọn èèyàn lọ ń wo bẹ̀. Tó bá ní family, jẹ́ kí àwọn family ẹ kó lọ bẹ́ẹ̀ wò. Tó bá wà sure, tó bá fẹ́ certify pé okay, ó fẹ́ mọ ibi tó fẹ́ rà, jẹ́ kó lọ bẹ́ẹ̀ wò ó, kó lọ wò ó, kó rà á, kó keep ẹ̀ sílẹ̀, kó keep ẹ̀ sílẹ̀. Kò kúkú ní, kò ní jẹ nǹkan kan, kò sí nǹkan tó máa jẹ́ bẹ́ẹ̀. Keep ẹ̀ sílẹ̀, kó fẹ́ ìsẹ̀. Ó wà very important o. Ọlọ́run má ṣe wá ní ẹni tó kọ̀ wá sí ìlú òyìnbó tó ṣiṣẹ́ lásán tí ò ní nǹkan kan lẹ̀. Kò dìgbà tó bá lọ gbélé, you can fence it and kò dẹ̀ resell tó bá ti appreciate. Ìyẹn, that is that. Ẹ má gbàgbé pé mo sọ wípé a máa máa sọ̀rọ̀ nípa oko ńlá. A ní sọ lẹ́nìí. Hello, hello.
Hello.
Hello, yeah.
Hello. Ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́ o.
Kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ family, ẹ kúrọ̀lẹ́. Family nǹkan, báwo ni gbogbo?
Ẹ go straight to the point. Ẹ mọ family mi. Go straight to the point.
Okay. France mo ti ń pè fún matchmaking.
Go straight to the point. Ẹ bá ẹ fẹ́ gbé mi mọ́ra ni. Ẹ rò pé máa fún yín lólóbò, máa fún yín obìnrin tó lóbò òun tí kàbí.
Irọ́. Ó ga ọ́.
Ọmọ ọdún mélòó lẹni tó ń pè yìí?
Mi ò gbé yín mọ́ra o. Ẹ sáà mọ̀ bí Yorùbá, àwa Yorùbá bá ṣe máa ń kíyàn, bá ṣe máa ń kíyàn náà nìyẹn.
Ẹ ṣe máa ba tèèyàn jẹ́ náà ni.
Ẹ irọ́ o, Ọlọ́run.
Ọmọ ọdún mélòó lẹni Ọmọ ọdún mélòó lẹni tó ń pè mí?
38 years.
Mo mọ̀ pábòsí kan wà ń bẹ̀ because wọ́n ti mọ̀ pé mi ò kí ń gba 38 years. Wọ́n ṣe kọ́kọ́ ń kí family nǹkan. Àwa ní àǹtí òṣì bí mo ṣe kí tó kò pàpà jẹ́ kí n fi.
Irọ́, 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 irọ́. Mo ti máa ń pè yín tipẹ́ for a very long time.
Ṣẹ́ni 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 níwèé.
Bẹ́ẹ̀ mi ò ní luck lọ́dọ̀ yín. Ah, mo ń expect, ó wà nílé.
Ok. Ẹ ṣe ẹ ṣe gbà kẹ́ padà wá.
Ó wà nílé. Ah, okay. Okay. Bẹ́ẹ̀ ṣé mo lè pè yín fún bí personal things, bí personal conversation?
Ẹ máa sanwó ní £30.
Bẹ́ẹ̀ tó wù yẹn ọ̀dẹ̀ wa matter. Èló lẹ pè?
£30.
Kò matter, kò mean.
Ẹ máa sọ̀rọ̀ later then.
Okay.
Yeah.
Okay.
+44 7404851234 is the number to call for matchmaking. And when you are introducing yourself, you know what to do, you know what to say. Don't call me and tell me I'm Bolanle, I'm Yakub. Máa já yín dànù lórí kinní ni. Ẹ ti mọ nǹkan tó yẹ ká sọ. And mo sọ fún yín pé ọ̀rọ̀ okó títóbi àti òbò, àwọn òbò tó máa ń mí, a máa sọ bọ̀, kò kí ń ṣe èní. Nígbà tá a bá máa sọ, àwọn obìnrin tó ti dó okó ńlá, wọ́n máa fún wa ní, wọ́n máa sọ experience wọn. Àwọn tó ti dó okó ńlá, àwọn obìnrin tó ní ọkọ tó lóko ńlá, wọ́n máa sọ. Àwọn ọkùnrin tó ti ní okó, tó ti dó òbò, àwọn ṣe mọ̀ pé àwọn òbò kan wà tó jẹ́ pé tí ọkùnrin bá do, tó bá jí láàárọ̀, tó bá rántí òbò yẹn láàárín òru, okó ẹ̀ máa máa le. Àwọn òbò kan wà bẹ́ẹ̀. Àwọn òbò kan wà tó jẹ́ pé tí ọkùnrin bá do tán, tó bá dóbò yẹn tán báyìí, á kàn ní kọ́bìnrin yẹn fẹ́ òbò yẹn sílẹ̀, á kàn jókòó síwájú òbò yẹn bá á máa fi ṣàdúrà. Àwọn òbò kan wà tó máa ń dàbí orí òkè, bí ìgbà táwọn ẹlẹ́sìn bá lọ sórí òkè, tó bá ní pé wọ́n lọ sórí òkè. Àwọn òbò kan wà tó máa ń bọ wọ́n bí ìgbà pé wọ́n ń bọ orí òkè ni.
Lẹ́yìn tí ọkùnrin bá dó wọn tán, á wá jókòó síwájú ẹ̀ báyìí. Ó ń bọ́ ni o, ó ń fi ọkàn ṣàdúrà pé ìwọ náà tó fún mi lóbò, má gba òbò yìí lọ́wọ́ mi, má jẹ́ kó bò yìí fún mi ṣàwátì, má jẹ́ fòbò yìí ṣàwátì. Àwọn òbò kan wà bẹ́ẹ̀ yẹn tó jẹ́ wípé tí wọ́n bá mú okó ọkùnrin, ó máa ń jẹ́ kí okó ó máa ń mí, wọ́n máa ń tọ́jú okó ọkùnrin nínú òbò wọn ni. Àwọn òbò kan wà bẹ́ẹ̀. Àwọn okó kan náà wà, àwọn okó alálùbáríkà. Àwọn okó kan, wọ́n ṣe le tó, wọ́n ṣe tóbi tó, á máa dùn obìnrin ní inú òbò, ṣùgbọ́n obìnrin á dẹ̀ máa enjoy ẹ̀. Á máa dùn wọ́n, obìnrin ò ní kábẹ́ má ta wọ́n. Ẹ má gbàgbé, àwọn obìnrin míì wà tó jẹ́ pé kí ẹ dó wọn, kí abẹ́ máa ta wọ́n gan náà ṣẹ̀ máa mọ̀ pé àwọn gbádùn oko. Kábẹ́ máa ta wọ́n gangan yẹn, òun gangan gangan òun ni adùn oko fún wọn. So gbogbo àwọn obìnrin tó ti dó irú oko yìí, a máa fẹ́ kí wọ́n wá, kí wọ́n sọ fún wa, kán sọ experience wọn fún wa. Kò ń ṣe gbogbo ìgbà náà ni Yínká, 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 Yínká. Ẹ jẹ́ kémi náà kọ́ nǹkan lára yín. Àwọn ọkùnrin náà tán ti dó òbò, òbò àdó tó yẹ pé òbò tí wọ́n máa dó, àìmọye òbò tí wọ́n máa dó tó jẹ́ wípé kò ṣe pé bóyá wọ́n lo kayamata, kò ṣe pé wọ́n lo anything, kò ṣe pé bóyá obìnrin tó gbé òbò yẹn sábẹ́ wípé ó lo anything. Ó dàbí àwọn obìnrin míì, wọn ò lo nǹkan kan, ṣùgbọ́n tó bá wọlé ọkùnrin, búrùjí ọkùnrin á dé. Ó dàbí ọkùnrin míì, wọn ò lo nǹkan kan, ṣùgbọ́n tó bá wọlé obìnrin, búrùjí obìnrin á dé. So àwọn òbò kan wà tí wọ́n ti gbé orí owó wá, tó yẹ pé Ọlọ́run ti bu ọlá fún látọ̀run. Àwọn òbò kan wà tọ́lọ́run ti fi ọ̀wọ̀ wọ̀ látọ̀run, tó yẹ pé Ọlọ́run make àwọn òbò yẹn specially ni. Tó bá ṣí sílẹ̀ fún yín, ẹ máa rí bó ṣe máa wú gelete. Àwọn òbò yẹn máa wú gelete. Tó bá gbé síwájú yín gan, àtàrí àjànàkú ni. Ọkùnrin tí ò bá kátó, wọn ò bí da kó lẹ́rí gba irú òbò yẹn. Àwọn òbò tó jẹ́ wípé tí wọ́n bá ti ṣí sílẹ̀ níwájú ẹ̀ báyìí, okó ẹ̀ máa fẹ́, okó ẹ̀ máa lè jáde nínú ṣòkòtò ni. Kí ó jẹ́ pé okó ẹ̀ ti wọ ìràlẹ̀ àṣà, kó jẹ́ pé okó ẹ̀ ti kú pátápátá for years. Àwọn òbò kan wà tó bá rí, okó yẹn á gbéra. Kódà kó ti fi òkóbó, kó ti fi kàn ẹ́, kó ti fi kàn ẹ́, kó ti ṣépè fún ẹ wípé okó ẹ̀ ò ní lè mọ́tò máa fi kú. Àwọn òbò kan wà tó jẹ́ pé tí ọkùnrin bá rí, okó yẹn á dìde. Ìṣẹ̀dá okó yẹn á dìde, á sáré tètè, á dìde, á dìde níbi tó wà. Àwọn òbò kan dẹ̀ wà tó jẹ́ pé wọ́n máa ń pa okó ọkùnrin ni. Àwọn òbò kan wà, wọ́n máa ń pa okó ọkùnrin ni. Àwọn òbò kan wà tó jẹ́ pé tí ọkùnrin bá ti rí báyìí, okó yẹn gan, ṣe mọ̀ pé kàkà tí inú okó yẹn máa máa dùn. Ẹ rí ibi tí wọ́n gbé okó, tí obìnrin tó ní òbò tí ò lálùbáríkà, obìnrin tó ní òbò tó máa ń pa okó ọkùnrin, tó bá gbé okó dà, okó yẹn ò ní le mọ́ lọ́wọ́. Ẹ rí ibi tí okó ò ti le, òbò okó ò le o, ṣùgbọ́n ó dẹ̀ ń yọ, ó ń yọ bí omi, bí omi lẹ́nu. Ṣe mọ̀ pé tó kó bá le, normal ni wọ́n ní precum. Bẹ́ẹ̀ okó tí ò le tó yọ omi lẹ́nu, ó ń pòṣe ni. Okó yẹn ń pòṣe ni. Okó tí ò le tómi dẹ̀ ń yọ lẹ́nu ẹ̀, òṣè ẹnu ẹ̀, ó ń sunkún pé mi ò dóbò yìí sẹ́, irú òbò yìí kọ́ ni mo fẹ́. Ó ń sunkún, kò fẹ́ dórú òbò yẹn ni, but a kì í funra. Àwọn ọkùnrin ò ń funra. Okó tí ò le tó dẹ̀ ń yọ omi, ó ń pòṣe ni, ó ń pòṣe sóbò yẹn ni. Àwọn òbò kan wà tó jẹ́ pé bókó bá ti rí báyìí, kò ní le, á kàn máa yọ omi lójú ni. Ó ń sunkún ni, ó dẹ̀ ń pòṣe. Ó ń sunkún ni, ó ń pòṣe. Àwọn òbò kan dẹ̀ wà tó jẹ́ wípé wọn ò bí ẹja, bó bá ti ń ṣí báyìí, ó máa dìde ni. Á dìde, á dìde pọnpọn. Níwọ̀n ìgbà tó bá dé òbò yẹn tán láàárín three wípé ó come, á sì lè sínú òbò yẹn. Ẹ mọ bí tí ọkùnrin ti come tó dẹ̀ sì ń dóbò lọ. Àwọn òbò kan wà bẹ́ẹ̀. Irú àwọn òbò yẹn máa ń dàbẹ́ ni pé wọ́n ní magnet nínú ni. Wọ́n máa ń fa okó. Àwọn òbò yẹn máa ń fa okó mọ́ra ni. Tó bá wọ́n máa fa okó mọ́ra báyìí. Tí okó bá tún fẹ́ jáde, wọ́n á yọ̀ ọ́ lẹ̀. Tó bá á fa okó mọ́ra. So mo mọ̀ pé gbogbo àwọn ọkùnrin, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tó wà lórí ibí báyìí, wọ́n ti rí irú àwọn òbò yẹn rí. I will want them to come láti wá fún ẹ. Má parọ́ fún wa o. A kò fẹ́ gbọ́ experience yín, irú àwọn òbò yẹn, so that irú obìnrin tí ò bá nírú òbò yẹn, á béèrè lọ́wọ́ irú obìnrin tí ò bá nírú òbò yẹn, kẹ́tì ẹ̀ sọ irú òbò tẹ́ fẹ́. Ẹ sọ irú òbò tí ẹ fẹ́ kóbìnrin ní, kẹ́ sọ nǹkan tí wọ́n lè ṣe tí wọ́n lè fi gbé òbò wọn dé stage yẹn. Because nígbà míì tí obìnrin ò bá mọ nǹkan tẹ́ fẹ́, tẹ́ ẹ̀ dẹ̀ sọ fún ẹ, lọ máa lọ síta, ẹ lọ máa wá kíní yẹn, ẹ dẹ̀ abandon ẹ̀ nínú ilé. But afẹ́kọ́kùnrin wá jáde kó sọ irú òbò tó ń fẹ́, kó sọ bẹ́ẹ̀ ṣe fẹ́ kí ọkùnrin obìnrin máa lé òbò sílẹ̀ fún yín. Hello,
Hello, ma.
Hello.
Hello, ma.
Hello, hello.
Hello, ma. Orúkọ mi.
Okay.
Orúkọ mi Òbòkúnlé lorúkọ mi.
A ṣe matchmaking fún Nàìjíríà o.
Dá?
Kò sí matchmaking fún Nàìjíríà.
Ẹ̀ẹ́. Ah.
Kò ń ṣèní la máa sọ o. A fẹ́ káwọn ọkùnrin comfort kán wá sọrú òbò tí wọ́n fẹ́. Wọ́n ṣe fẹ́ kí òbò àwọn obìnrin máa wà tí wọn ò fi ní máa sábà máa wò ta. Ẹ rí pé mi ò sọ pé tí wọn ò fi ní máa wò ta, tí wọn ò fi ní máa sábà máa wò ta, àbí títí wíwo ìta ò fi ní pọ̀ ju tinú ilé lọ. Tí fi wíwo ìta ò fi ní pọ̀ ju tilé lọ. Then ẹ̀yin obìnrin náà, a fẹ́ kẹ́ wá irú okó wo lẹ fẹ́, kí ni size okó tẹ fẹ́. Àwọn okó kan wà tẹ́ pé wọ́n máa ń rìnyàn, wọ́n máa máa rìnyàn báyìí ni, wọ́n máa rin òbò, wọ́n máa máa rìnyàn. Hello.
Hello, ma.
Hello.
Hello, ẹ káàsán.
Ẹ káàsán sá o.
Ẹ rẹ.
Yes sir.
Ẹ ti wà lórí ètò.
Bẹ́ẹ̀ ni.
Mo ní ìdí sẹ́kìnì.
Ẹ nídìí kí ni?
Ọkùnrin ni mí.
Ok.
Mo ní ìdí obìnrin.
Ẹ báwo lẹ ṣe sọ́n sí ẹ ní ẹ nídìí sex mate?
Sẹ́kìnì.
Sex mate.
Bẹ́ẹ̀ni.
Ah, ó ẹ mọ nǹkan tẹ́ ṣe, ẹ bìlítù obìnrin yẹn. Mi ò láṣẹ́wó ń bì báyìí, àwọn obìnrin alálùbáríkà ni mo ní. Anyway, bí mo ṣe ń sọ lọ, oríṣiríṣi okó ló wà. Hello.
Hello, ma.
Ẹ lè sọ pé ní the sex mate, èmi ò láṣẹ́wó ń bíṣẹ́.
Ok, mi láṣẹ, mi ìfẹ́ aṣẹ́wó, mi ìfẹ́ aṣẹ́wó. Èmi náà ò fẹ́ aṣẹ́wó.
Ẹ bọ bẹ ṣe sọ sex mate, ẹ wo bẹ ṣe sọ, ẹ relegate status obìnrin to the background big time.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú.
Ok, kí lẹ ẹ, ọmọ ọdún mélòó ni yín sà?
55.
Ọmọ ìlú wo ni yín?
Amẹ́ríkà ni mo wà lọ́wọ́lọ́wọ́.
Mo mọ, ọmọ ìlú wo ni yín ní Nàìjíríà?
Ọ̀yọ́ State.
Ìyàwó yín ńkọ́?
Ìyàwó mi wà.
Níbo ló wà?
Wọ́n wà nílé.
Ok, ah, ìgbà ṣe máa ní connection pẹ̀lú ìyàwó yín ṣá? Torí kò ń ṣe pé máa fẹ́ ẹlòmíì sí ẹ̀ ní connection pẹ̀lú ẹ o.
A sì máa ń sọ̀rọ̀, a máa ń sọ̀rọ̀, ẹ̀ a máa ń sọ̀rọ̀, èmi àti ẹ̀ máa ń sọ̀rọ̀.
Ẹ máa ń sọ̀rọ̀. Àwọn ọmọ yín wà lọ́dọ̀ wọn?
Bẹ́ẹ̀ni.
So ẹ tí divorce wọn then?
No.
Ẹ mi ò, ẹ sì marry, ẹ mi ò nírú àwọn obìnrin bẹ́ẹ̀ yẹn. No, now ẹ right by saying set.
Bẹ́ẹ̀ mi nìkan mo wà, mi ò ní ẹnì.
No, mi ò ń ṣerú ẹ̀, èmi ò kí ń ṣerú ẹ̀. Ẹ ń wá ẹni tẹ́ máa bá ṣeré. Mi ò ní tọ́ ìlóbìnrin, èmi ò ń ṣerú ẹ̀. Èmi ò ń ṣerú ẹ̀ o. Ẹni tó bá ń fẹ́ toy, mi ò ní toy, mi ò ní sex mate. Ẹni tẹ́ bá fẹ́ fẹ́ ni, kò ṣe pé dandan ni pé ẹ kẹ wá kẹ fẹ́ra yín o. You understand? But á jẹ́ wípé kò kọ̀ work ni, but kò ń ṣe pé kí n ti mọ̀ láti ilẹ̀ wípé ẹ kò fẹ́ dóra yín ni. No, it doesn't for me. I don't. Nǹkan tẹ́mi believe ni ẹ, èmi ò lè ṣe. Ẹni tó ń pè mí lórí main number mi, don't call me on my main number. I will block you as soon as I finish this program. Don't call me on my main number. Okay, má worry, o lè rírú ẹ̀ pè mọ́ pé dáadáa nísìn. The number to call is +44 7404851234. Bí mo ṣe ń sọ lọ, àwọn kókó wà tí ẹ pé tí obìnrin bá do, ó máa ń rin òbò ni. Ó máa máa rin òbò, á máa dàbẹ́ ni pé wọ́n ń fi ìyẹ́ ẹdìyẹ rin ọpọlọ obìnrin. Àwọn kan dẹ̀ wà tó jẹ́ pé obìnrin á máa sunkún, á máa ta, á máa dùn obìnrin, á dẹ̀ máa enjoy bó ṣe ń dùn. Àwọn kan wà tí ò tí obìnrin ò tiẹ̀ ń gbádùn rárá. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ti dó okó tẹ́ ẹ̀ gbádùn, ẹ wá sọ fún wa. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ti dó okó tó ń rìn yín tẹ́ ẹ like, ẹ wá sọ fún wa. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ti dó okó tó jẹ́ wípé okó má ní gbàgbé, àwọn okó kan téèyàn ti dó sẹ́yìn. Hello.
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 Hello, Aunty Yinka.
Sir.
À ń pè fún matchmaking ni o.
Ok, ọmọ ọdún mélòó ní sà?
51, sir.
Ta ló ń sọ̀rọ̀?
Òbóyẹmí.
Òbóyẹmí. Ah, mo rò pé máa fail ni. Ajá yín dànù ni. Òbóyẹmí, 51. Ọmọ ìlú wo lòbóyẹmí?
Ọmọ ìlú London bí ni.
No, ọmọ ìlú wo ni yín? Kò ṣe ẹ wọn ṣáà bí yín síbí. Ọmọ ìlú wo ni yín ní Naija?
Lagos State mo ti wà. Lagos State mo ti wà.
Ìyàwó yín ńkọ́?
A ti divorce.
Ọmọ mélòó lẹ wá ní?
Mẹ́ta.
Níbo làwọn ọmọ yín wà?
Gbogbo wọn wà nílùú mi báyìí.
Níbo ni ìyàwó yín náà wà?
Àwọn náà wà ní àpọ̀ mọ́ rárá.
Ẹ ti divorce?
Bẹ́ẹ̀ni.
Ok, ṣé ẹ níwèé?
Bẹ́ẹ̀ni.
Ok, màá pè yín padà.
Ok, ẹ ṣé.
Ẹ jẹ́ kí n sọ nǹkan tí tí bá dẹ̀ sọ kínní, lady yẹn máa wà, ó máa implicate lady yẹn. Nǹkan tí àwọn ìkan náà, àwọn tó wá ṣe matchmaking lọ́dọ̀ mi in the past ṣe, ó máa implicate lady yẹn. Let me just keep quiet. Nǹkan tí mo fẹ́ sọ yìí, ọmọ tó involve kò níwèé ni mi ò ṣe fẹ́ sọ. Mo dẹ̀ mọ̀ pé olórí burúkú ọmọkùnrin, olórí burúkú ni. Gbogbo ẹnu mo fi sọ. Bámidélé, olórí burúkú ni ẹ́. Gbogbo ẹnu ni mo fi sọ, but mi ní sọ nǹkan tó ṣe. Ọ̀dọ̀ mi náà ló ti móbìnrin o, but mo sọ fún ẹ pé o ò gbádùn. Mo dẹ̀ ń dúró and I'm waiting for you. I'm waiting for you. But mi ní sọ nǹkan tó ṣe. I'm waiting for you. Bámidélé, I am waiting for you. Kò ṣe pé bóyá ó gbá obìnrin o or anything o, but nǹkan tó ṣe, ó fi pé òun smart, ó fi pé òun smart, but ọmọ tó fẹ́ lù ní jìbìtì òbò, ọmọ yẹn wá wà smarter. But I will just keep quiet. I will not talk about it. Hello?
Hello.
Hello ma. Mo ní mo ní detail yín lọ́wọ́, ẹ má worry.
Hello, Ṣé mi?
Uh-huh.
Ẹ ní fídíò mi lọ́wọ́?
Mo ní detail yín lọ́wọ́, mo ní gbogbo nǹkan tẹ́ fún mo fẹ́ gbà lọ́wọ́ yín, mo ní lọ́wọ́.
Ok ma, ẹ kúṣẹ́.
Yes ma.
Ó dà o.
Ó dà o. Tí bá ní pé kí n sọ, ó máa get ọmọ yẹn into trouble, but let me just keep quiet. But mo mọ̀ pé ẹni tó wà lọ́dọ̀ ẹ̀ yẹn, the same thing tó try láti ṣe fún ọmọbìnrin yẹn, wàá ṣe fún that girl, that Cotonou girl, that Cotonou lady. I know you are going to make that lady cry, and I'm waiting for you. Hello?
Hello, Aunty Yinka.
Hello, sir.
Hello?
Hello, hello, à ń gbọ́ yín.
All right. Òbóṣe ló sọ̀rọ̀.
Ok, níbo lẹ ti ń pè?
Amẹ́ríkà mo ti pè yìí, Texas.
Ok, ọmọ ọdún mélòó ni Òbóṣèyí?
40.
Mi ì fẹ́ ṣe éèjì yìí bọ̀, ṣé Òbóṣèyí níwèé?
Bẹ́ẹ̀ni.
Ọmọ yín ńkọ́, ìyàwó ńkọ́?
Oníwèé.
Ọmọ ìlú wo ni yín?
Ondo.
Ọmọ yín ńkọ́, ìyàwó yín ńkọ́?
Mo ò ní àwọn àti divorce.
Ọmọ mélòó lẹ bí?
Ọmọ kan.
Ah, ẹ̀yin máa tètè lọ kíákíá, àwọn èèyàn máa tètè tó bidding, wọ́n máa tètè bid lórí yín. Ọmọ kan péré àti ẹ̀dẹ̀ níwèé Amẹ́ríkà. Ìyàwó yín bo ló wà?
Bẹ́ẹ̀ni.
Níbo ni ìyàwó yín wà?
Ó wà Naija.
Ah, ṣé wà ẹ ṣọ́ pé ẹ̀yin àti ìyàwó yín ò ní nǹkan kan mọ́?
No.
Ọmọ ẹyọ kan yẹn ń kọ́, ń bo ló wà?
Wọ́n wà Naija náà.
Òbó ṣe yìí bọ̀, ṣe báwo lẹ ṣe ń tọ́jú ọmọ yẹn?
Ah, mo máa ń ṣe yẹn every month. Mo ń ṣe normal responsibility.
Ṣé ìyàwó lẹ ń fẹ́ àbí sex mate?
Ìyàwó mi wà o.
Mo báwo lo ko yín, ṣó ko yín ṣiṣẹ́ dáadáa?
Nǹkan wọn máa ròyìn fún mi.
Ṣe máa ń lá òbò?
Bàjẹ́bàjẹ́.
Ṣe tí mo mi òbò rí? Kí ló ń pa yín lẹ́rìn? Báwo lomi òbò ṣe taste? Ẹ jẹ́ bá àwọn question tí màá máa bí nìyẹn tí màá fi mọ̀ bóyá ẹ̀ ń parọ́. Báwo lomi òbò ṣe taste? You see, ẹ ti ń parọ́.
Ìyá àgbà díẹ̀ o.
Ẹ báwo lomi òbò ṣe rí sí?
Ó dàbí cream báyìí, ó dàbí bí milk náà ni.
Omi òbò dàbí Omi òbò dàbí milk. Ṣé omi òbò ní colour ni? Omi òbò ní colour?
Irọ́, ó dàbí ó dàbí milk báyìí. Bọ̀bọ̀ ní colour, omi òbò ní colour.
Ẹ ṣe wá sọ pé milk. Omi wo ló máa ń jáde lóbò obìnrin tó máa ń dàbí milk ní time tẹ bá ń dóra yín lọ́wọ́? Tẹ bá ń dóra yín lọ́wọ́, tẹ bá ráyè rí omi yẹn tó máa ó máa thick báyìí, ó máa dàbí ògì, bí milk. Omi wo ni? Ok, báwo lomi òbó ṣe rí?
Ó dàbí milk náà ni.
Omi òbó dàbí milk. Ṣe ti mú? Ok, báwo ló ṣe taste? Báwo lòbó ṣe taste?
Ó dùn.
Ah, omi òbó dùn. Ah, ẹ kí ń lá òbò. Ìgbà wo lẹ ti lábò gbẹ̀yìn?
Ó ti ṣe díẹ̀ náà díẹ̀ báyìí.
So lọ́rọ̀ kan ṣá, ẹ ti gbàgbé bómi òdó bó ẹ ti gbàgbé bómi òbó ṣe taste, ẹ dẹ̀ ti gbàgbé bómi òbó ṣe rí.
Ìgbàgbé omi òjò, omi ó wà, ó make sense.
Ó mi ní mi èmi mọ̀ pé ó make sense. Báwo ló ṣe rí? Kí ni colour omi òbò? Báwo ló ṣe taste? Ṣe mọ̀ pé ti fail nísìn?
Omi òbò oníkọ́lọ̀.
Ó ẹ.
Omi òbò oníkọ́lọ̀ ẹ má fi ẹ fẹ́ ìlú àbí nǹkan ìjọba jẹ́ fẹ́ ìlú ẹjọ́.
Ẹni omi òbò ò ní colour one. So báwo ló ṣe taste?
Ó dùn, ó dùn.
Ẹ o, ó dùn bíi ti báwo? Ṣé bíi ṣúgà bí báwo? Ok, ẹ má worry, ẹlòmíì àgbà. Ẹ ti sọ kọ́ omi òbò ní colour. Hello?
Hello, àti Yínká.
Hello, ẹ kúrọ̀lẹ́ o. Bó lẹ ti ń pè o?
Ẹ̀gbọ́n ọ̀lọ́ Òbó wálé ni láti Amẹ́ríkà.
Òbó wálé, ọmọ ọdún mélòó lòbó wálé?
60 years.
Ṣó òbó wálé níwèé?
Irọ́ o, à ń bẹ lọ́ọ̀ ni o.
Ẹ pè mí padà torí àwọn tó ò níwèé pọ̀ lọ́wọ́ mi nísìnyí. However, táwọn nǹkan bá pè mí pé òbó wálé yẹn o, then I will come back to you, I promise. 50 years lẹ́sọ̀ àbí?
50 years.
Okay, òbó wálé, 50 years.
Yes.
Okay.
Ẹ ṣé.
Omi òbò ń ṣe kò taste bí ṣúgà o. Màá mo ti mọ nǹkan tí mo máa béèrè lọ́wọ́ yín sí. Ẹ ń parọ́ ni, he is lying. Ọlọ́run ló mọ̀ bí tó, Ọlọ́run ló mọ̀ bóyá ó mọ omi òbò rí. Mo mọ̀ pé mi ò bí èèyàn kan ló sọ fún lábẹ́lẹ̀ pé omi òbò wà colourless. Ó wá lómi òbò, ó kọ́kọ́ ló dàbí milk. Ó tún omi kan máa ń jáde tó bá ń dó obìnrin lọ́wọ́. Tí obìnrin yẹn bá rí lè gbádùn oko yẹn, lára àwọn nǹkan tẹ́ máa fi mọ̀ pé ó ń gbádùn oko ni omi yẹn. Màá ṣàlàyé omi yẹn fún yín. Hello?
Hello, ìyá mi, ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́ sá o. Ta ló ń sọ̀rọ̀ o?
Orúkọ mi ni Òbó Gbénga Olóko Ẹṣin ló pè ní.
Òbó Gbénga.
Olóko Ẹṣin.
Òbó Gbénga Olóko Ẹṣin.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣé ẹ lè bá mi wá ọmọ 48 ní mí?
Ok.
Ṣé ẹ lè bá mi wá ẹni tó jẹ́ pé kò fẹ́ bùkátà, mi ò tiẹ̀ fẹ́ bùkátà, tó jẹ́ pé ó ready àti iṣẹ́ tó dáa tó tá máa bára wa ṣe as time goes on, jẹ́ pé but ó gbọ́dọ̀ jẹ́ professional because I'm a professional.
Kí ni kind of professional tẹ́ jẹ́?
Ẹni kí ni?
Kí lẹ̀ ń ṣe? Kí ni iṣẹ́ yín?
I'm a lawyer.
Ẹ ṣe practicing lawyer ní nílùú yìí?
Yes sir, yes ma.
Ẹ báwo ló ṣe, ẹ má bínú o, kí ni professionalism ní ṣe? Tẹ́ bá sọ fún mi pé ẹ fẹ́ ẹni tí ò kì í ṣe illiterate is quite different from being a professional. Maybe you should explicate.
And tell me, how professional do you?
It must be a professional, either doctor, lawyer, nurse, or something like that. But just must be a professional. I'm not belittling anybody, but I'm gonna get professional. I'm not bínú.
Ẹ má bínú o, ẹ̀yin náà ẹ má bínú. Mo really ní interest nínú nǹkan tẹ́ ń sọ, Òbógbénga. Hello?
Mo gbọ́ yín mà.
Ọmọ ìlú wo ni yín ná?
Èkìtì ni mọ́mì mi, Ọ̀dẹ́ta ni dáàbì mi.
Ẹ ń sound pé ní pride gan o.
Ẹni kí ni mà?
Ẹ ń sound bí ẹni tó ní pride.
Irọ́ mà, nǹkan tí mo fẹ́ nìyẹn. I'm not a proud person now. Tẹ́ bá rí mi gan, I'm very gentle.
Ọmọ mélòó lẹ ti bí?
Just that maybe the way I put it, ẹ má bínú.
Ọmọ mélòó lẹ ti bí?
Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Okay, that's fine, darling. Ọmọ mélòó lẹ ti bí?
Ah, àwọn àgbà nìyẹn o. My first daughter is a lawyer as well. Àwọn mẹ́rin mo bí. Ọkùnrin méjì, obìnrin méjì.
And you are 48.
I was divorced 2006.
You are 48.
Ẹni?
Ẹni 48 ni ẹ.
Yes, ma.
Ìyàwó yín ńkọ́? Ṣé obìnrin kan ló bí mẹ́rẹ̀ẹ̀rin?
Yes, ma.
Ok, ìyàwó yín ńkọ́? Ńbo ló wà? Ṣé bí ló wà bí bo ló wà?
Wọ́n wà ń lóye, wọ́n wà ń lóye. I was divorced 2006 àti gbá gbogbo but àwọn ọmọ mi wà, they are doing well.
Ẹ má Sweetheart, hold on, hold on, my darling. I know you are a lawyer, but kí ni nǹkan tí ìyàwó yín ní? Ṣé professional náà níyàwó yín?
Yes, she is.
But
My ex-wife, she's also a professional. She's a medical doctor.
Okay, now ẹ̀yin ò wá rò wípé ńgbà tẹ́ ti fẹ́ professional tí ò work, ẹ̀yin ò ṣe wá fẹ́ semi professional?
Irọ́, ìyá mi, ọ̀gbẹ́ that's sọ pé olúkálùkù pẹ̀lú ṣe má bínú, ṣe olúkálùkù pẹ̀lú nǹkan tó ń fẹ́. Ṣé ó yé yín? Nǹkan tèmi fẹ́ nìyẹn, ẹ má bínú. Nǹkan tèmi fẹ́ nìyẹn. Mo kàn fẹ́ ní somebody tó jẹ́ pé ẹ máa bára wa ta lẹ́ni. Àwọn òyìnbó yìí ti sú mi.
Àwọn òyìnbó ti sú yín.
À ń kásẹ̀ lọ lé kọ́ lọ fẹ́yàwó lé yẹn, mi ò tiẹ̀ fẹ́ gbò yẹn mọ́. Mi ò fẹ́ gbogbo wàhálà yẹn mọ́.
Now bẹ ṣe sọ pé professional yìí, ṣé okó yín wà professional? Ṣó kó yín ṣiṣẹ́ bíi professional? Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn professional, okó wọn ò kí sábà ṣiṣẹ́.
Káàtà.
Ṣó kó yín ṣiṣẹ́? Torí ẹ lè jẹ́ ẹ̀yin tẹ̀ ń sọ professional ẹnu yìí, ṣó kó yín ṣiṣẹ́?
Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ìyá mi, Ọlọ́run fún mi ṣe ni, kì í ṣe ọ̀rọ̀ I will not be proud of you. Ọlọ́run kan fún mi ṣe ni. Wàláì.
Ṣé ẹ̀yin yìí ṣe máa ṣé ẹ máa lá òbò báyìí? Ṣé ẹni máa sọ pé òbò?
Bọ́ ìyá yẹn gbọ́dọ̀ ní dán o, ó gbọ́dọ̀ ní dán.
Ah ah, gbogbo àwọn So tóbìnrin ò bá ní dọ́ǹsì, ẹ̀ lè fẹ́?
Mo máa ń like dán. Ó máa ń ṣòro ṣe sometimes, ó ní láti ṣiṣẹ́ tó pọ̀. Tó bìrì bá ní dán. Tó bá fọwọ́ kàn
So ó láti ní àwọn nǹkan tẹ fẹ́ sìn, ó láti jẹ́ professional.
Pé professional ni ẹ máa ń listen program, ẹ máa ń gbọ́, ẹ máa analyse gbogbo nǹkan yẹn.
Òótọ́ ni ná, 100%. Tọkùnrin bá sọ pé òun fẹ́ obìnrin.
Oníkan tó wọn òyìnbó máa ń pè ní squirting, ó máa ń jáde ní tàà.
But mo fẹ́ ẹ jẹ́ kí sọ nǹkan kan fún yín, uncle. I know you are a lawyer. Bàbá mi náà lawyer ni, but bàbá mi ti late. Mo dẹ̀ láwọn àbúrò tó jẹ́ lawyer. A lot of people around here will feel your, wọ́n máa fi pé wà arrogant, but èmi feel wípé ẹni sùúrù, ẹni sùúrù, sweetheart.
Irọ́, irọ́, ìyá mi ni wà arrogant, nǹkan tí mo fẹ́ nìyẹn o.
Nǹkan táwọn èèyàn sọ, nǹkan táwọn èèyàn náà máa sọ nìyẹn, but èmi feel pé ó dẹ̀ pé kíní yín nìyẹn, attributes, one of the attributes tí ẹ̀yin lawyers tẹ̀ ní nìyẹn. Ẹ máa ń wà overconfidence, I must say that.
Irọ́, irọ́.
Ẹ máa ń wà pé no.
Ẹ mọ̀ mí ni, tẹ́ bá mọ̀ mí, mo wà very humble, but nǹkan tí mi fẹ́ nìyẹn, wàláì.
Ẹ
Èmi fẹ́ obìnrin tó ní dán.
My sweetheart, next time Obìnrin tó ní dán yẹn, agreed, but next time, àpèmọ́ra lóòótọ́ là ń pè tèmi dire.
tó dẹ̀ wà professional, that's it.
Nǹkan téèyàn bá dẹ̀ fẹ́ ló fẹ́. Ẹ ṣáà sọ pé ẹ fẹ́ ni tí ò níwèé, tí ò bá níwèé ńkọ́?
Ọ̀rọ̀ ìwé yẹn ò bother me anyway. What is ìwé anyway?
But so even tó bá tiẹ̀ jẹ́ professional láti ilé, ẹni sùúrù bàbá. Ok, tó bá jẹ́ pé ó jẹ́ lọ́yà, tó bá
Nǹkan tẹ́mi fẹ́ ni pé
Ṣe mọ̀ pé, ẹni sùúrù, ẹni sùúrù, ṣe mọ̀ pé I know.
Mo ti ń gbó náà.
Wait, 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 Òbógbénga, àwọn obìnrin míì wà tó yẹ pé wọ́n máa ti lọ sí school ní Nàìjíríà, wọ́n á ti qualify ní Nàìjíríà, but torí pé wọ́n ò níwèé, wọ́n wà ń bí báyìí. Would you mind that?
Mo ti sọ fún pé ọ̀rọ̀ ìwé kì í ṣe problem mi ò ní kí ló tún fẹ́ lára obìnrin.
That's
But as long as tó bá ti wà faithful, tó wà òkè, tó múnú mi dùn, ó ti parí nìyẹn. Ẹ̀hìn tó bá ti ẹ̀fẹ́ bímọ wẹ̀, kò sí wàhálà bọ́ mo tiẹ̀ fẹ́ ẹni bọ́ tó bá fẹ́
Kí wá ní size oko yín? Kí ni size Kí ni size oko yín?
tiẹ̀ dùn, that's all.
Ṣé
Ah, ìyá ha ẹ̀jẹ̀ ìgbẹ́ ẹ̀rọ nígbà táwa yé ní Nàìjíríà tó padà wá bí a máa fi rúlà máa fi mẹ́jọ sí ní ẹgbàá yẹn.
Wọ́n máa ń pè mí ní bàbá bàbá 8 inches.
Ṣé ẹ ti rí ẹni sùúrù?
Ẹja gbàgbé yẹn jọ.
Ṣé o ti rí àbò sanra? Màá lè mọ, mo lè no, ṣé o ti rí àbò sanra?
Ẹjọ, ẹjọ, ẹjọ,
Ṣé o ti rí àbò sanra?
Mo ẹ̀rọ mi létí nígbà tí mo wà ní hostel tá a wà ní Nàìjíríà gbà yẹn, a máa ń fi rúlà máa ń mẹ́ṣọ kiri yẹn. Wọ́n máa ń pè mí, ah, bàbá 8 inches àbí ẹ̀ka kàṣà.
No, ṣé o ti rí àbò sanra? Ẹni tó ń bá mi sọ̀rọ̀ yìí, Òbó Gbénga, ṣé o ti rí àbò sanra?
Àmì ò sọ́ra o.
Ok, ó ga àbí?
Wàláì.
Ṣé o ga?
Mo ga gidi gan.
Ah, ó máa okó ẹ̀ máa gùn, ó kò ní tóbi bọ̀, okó ẹ̀ máa gùn dáadáa, kò ní tóbi ni.
Ó gùn, ó dẹ̀
Kò ní tóbi púpọ̀, okó ẹ̀ ò ní tóbi púpọ̀, ó máa gùn.
Tó jẹ́ pé tí bá jù ú sí, ó máa
Ó máa gùn, okó ẹ̀ máa gùn, kò lè tóbi púpọ̀.
Ó gùn gidi gan.
Ó máa gùn, mo mọ̀ kó máa gùn.
Ó sọ ó dẹ̀ gùn gidi gan.
Okó ẹ̀ máa gùn bẹ́ẹ̀. Ṣé orírú àwọn okó tó máa ń gùn yẹn gbà míì, ó máa ń rin obìnrin lóbò ni nígbà míì tí obìnrin bá ti dé cloud nine tán.
Ẹnìkan tó ẹnìkan pẹ́rẹ́ tó bìtì ní hostel yẹn nígbà yẹn tá a wà ní Nàìjíríà, ó wà ní Manchester, is also a lawyer, is also a lawyer, ó wà ní Manchester.
Máa gbọ́, jẹ́ kí n ṣàlàyé fún ẹ, jẹ́ n ṣàlàyé kan fún ẹ, jẹ́ kí n ṣàlàyé kan fún ẹ. Ògbógbèǹga, kò sí adùn púpọ̀ nínú okó tó tínrín tó bá mọ̀ lò. Okó ẹ̀ máa gùn bẹ́ẹ̀, ó máa tínrín tó bá ra pé ó ní kìmí díẹ̀, torí nígbà tí obìnrin bá ti wọ cloud nine tán, obìnrin láì kó lè move, kó máa feel weight okó nínú òbò bẹ́ẹ̀ yẹn, ò lè feel weight okó tí ò tí okó tó tínrín tí ò ní weight díẹ̀.
Ìyá Bá wa sòótọ́ àti bá àwọn òyìnbó ṣe lọ́dún pé tó jẹ́ pé àwọn sisters wa tó jẹ́ Nàìjà, wọn mìíràn ń ṣe mi ò rubbish wọn wà láì.
Agreed. Agreed.
You know, àti bá òótọ́ ni mo bá yín sọ.
100%. Ẹ̀yin ọkùnrin Nàìjà gan ẹ̀ mèrè ṣe.
Ìdíkẹ́ obìnrin kan tiẹ̀ sùn.
Ẹ̀yin ọkùnrin Nàìjà gan ẹ̀ mèrè ṣe. Ẹ̀yin ọkùnrin Nàìjà náà ẹ̀ mèrè ṣe.
Òyìnbó máa sọ fún ẹ pé ṣe gbá, ṣàwo, ṣe lè ṣe báyìí, ṣe báyìí, tó wá títí gbogbo ó ti mọ́ wa lára bọ̀. Mo kárò pé ah, ìgbésí ayé ṣé òyìnbó fẹ́ fi parí ẹ̀ ni wọ́n bá tí wọ́n ti rẹ́ni tó jẹ́ pé ó bá mi kí ni mo tún fẹ́, I'm okay.
Ẹ̀bùn Òbógbénga, ẹ̀yin Nàìjà ọkùnrin náà ẹ̀ mọ̀ bódò náà, ẹ̀ mèrè ṣe náà.
Ọlọ́run fún mi ṣe. Ìrọ̀ ìyá, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ah, àwa ti.
Ok, kí ni oya, kí ni taste omi òbò? Kí ni taste omi òbò?
Àwọn máa ń lá òbò, àwọn máa ń lá plate.
Báwo ni taste ẹ̀ ṣe rí? Kí ni taste ẹ̀?
Kó tó débi tó pé, kó tó dé point tó máa kí okó wọ gbogbo ìyá yẹn gan ti mọ̀ pé.
Àní ó dáa, kí ni taste omi òbò? Kí ni taste omi òbò? Báwo lomi òbò ṣe taste?
Kí ni ẹ máa ń taste bí náà? Ah, yàrá láàṣ. Kí ni ẹ máa ń dùn gidi gan.
Ó dàbọ̀.
Very soft.
Ó dàbọ̀.
Ó máa ń dẹ́kun máa sometimes.
Hello.
Hello, Aunty Yinka.
Máa.
Ẹ ra ma o.
Ah, ìyá mi, báwo ni? Kí la rí gbọ́ o? Torí mo mọ̀ pé ẹ mo mọ ẹni tí mo matchmake àbí?
Ló ń sọ̀rọ̀.
Tẹ́ ẹ sọ pé àǹtí Yinka, mo fẹ́ dóko. Àǹtí Yinka, mo fẹ́ dóko, ẹ gbà mí. Àǹtí Yinka, mo fẹ́ dóko. Ẹ láti Amẹ́ríkà bí? Àǹtí Yinka, ẹ jọ̀ọ́, mo fẹ́ dóko.
Bẹ́ẹ̀ni.
Mo lọ sọ́dọ̀ dókítà, dókítà sọ pé mi ò dóko ló ń ṣe mí. Ṣé mo dẹ̀ tí wá bá yín wó kó ń sìn, báwo wá ni o?
Bẹ́ẹ̀ ni o, ó ń lọ dáadáa o. Ẹ̀fà mo ti ẹ̀ ń lọ bẹ̀dán next week.
Yéè!
Mo máa lọ sọ́dọ̀ ẹ̀.
Olódùn, ẹ má wọ pátá alájà lọ o.
Bẹ́ẹ̀ mo ti gbọ́, kò sí yẹn rárá.
Tẹ bá ń lọ, báwo lẹ ṣe máa lọ?
Iṣẹ́ tí mo fẹ́ lọ ṣe lọ́hùn-ún nìyẹn.
Iṣẹ́ wo lẹ lọ ṣe? Ẹ lọ dóko lọ́hùn?
Mo fẹ́ lọ dóko ni.
Ẹ̀hẹ́n, Ẹgbẹ́ Baileys, ṣe máa mu ọtí?
Iṣẹ́ méjì tí mo fẹ́ lọ. Yeah, wine.
Ẹgbẹ́ Baileys dání àbí red wine. Ẹ má dẹ̀ wọ pátá tó tight jù o. Ẹ má kó pátá tó tight jù dání.
Ah, kò sí nǹkan tó jọ, kò tiẹ̀ sí pátá rárá.
Ẹ má gbé pyjamas òfò dání o. Ẹ ní mú pátá dání rárá.
Kò sí pátá.
Ok, ẹ má mú pyjamas òfò dání o. Àwọn pátá tó tẹ bá tiẹ̀ máa mú nǹkan dání, àwọn skirt tó ṣìdílẹ̀ lẹ́yìn, àwọn tó ṣe ojú awẹ́ òbò lẹ̀ ní kẹ́ mú dání o.
Okay, mo ti gbọ́.
Kẹ́ ẹ dóra yín dáadáa.
Ẹ ṣé mà, ẹ ṣé, mo dúpẹ́ o, thank you.
Ok, all right.
Ẹ tí bá débẹ̀ náà, a máa pè yín gan.
Ṣe ṣáà enjoy ẹ̀ ṣá.
Yeah, of course.
Kẹ́ ẹ ti sọ fáwọn náà kí wọ́n pọ́n okó wọn lẹ̀ o. Ire o, dàbọ̀. Hello. Hello.
Hello.
Hello sir. Ah, adúpẹ́ o.
Hello.
Ṣé obìnrin ló ń pè àbọ́kùnrin?
Obìnrin ló ń pè ọ́.
Mo ti ní àti rọ́kùnrin púpọ̀ léni. Láti bo lẹ ti ń pè?
Láti Amẹ́ríkà ni o.
Kí lorúkọ yín?
Okó dùn mí nínú.
Ah, Ọlọ́run yọ yín. Mo rò pé fẹ́ dárúkọ yín gangan ni màá já yín kúrò lórí fóònù ẹ̀ lè mọ kódó tẹ́ bá ti mọ orúkọ yín dáadáa. Ọmọ ìlú wo ló kó dùn mí nínú?
Ọmọ Oǹdó ni o.
Ọmọ ọdún mélòó?
Oǹdó.
Ọmọ ọdún mélòó ló kó dùn mí nínú?
37.
Ah, 37. Mi ò fẹ́ ṣe èjì yẹn. Ṣé kó dùn mí nínú níwèé? Ẹ́?
Hello?
Ṣé o kó dùn mí nínú ní o ṣó níwèé?
Mo ń ṣe lọ́wọ́.
Ok, ó kó dùn mí nínú. Sọ experience okó tó tóbi tó o ti dó fún wa. Torí mi fẹ́ ṣe àwọn oní age 37 yẹn. Sọ experience okó tó tóbi tó o ti dó fún wa àti bó o ṣe cope.
Ah. Mo dóko bọ̀bọ̀ kan, okó yẹn tóbi o.
Báwo ló ṣe
Àwọn ọkọ tó lè ṣí womb sẹ́gbẹ̀ẹ́.
Báwo ló ṣe wá cope? Báwo ló ṣe do? Ṣé o gbádùn ẹ̀ àbí ṣé o gbádùn ẹ̀ àbó o gbádùn ẹ̀?
Okó bọ̀bọ̀ yẹn tóbi gan.
Hello?
Àti ká bá parí.
Ah, èmi ò ní kọ sílẹ̀, mi ò ṣe 37. Ó láti sọ fún mi o ti irú okó tó ti dó, bó ṣe gbádùn ẹ̀. Má ṣe mọ̀ wípé o ti ready. Mo wà ń bí. Ṣé o gbádùn okó yẹn àbó o gbádùn ẹ̀? Hello? Oh. Ní ìgbíngbé kọ ilé.
Ẹ̀rọ àti nǹkan tẹ̀
Hello, mo ní ṣé o gbádùn okó yẹn? Ó ní okó tó tóbi.
Mo gbádùn ẹ̀ o.
Báwo ló ṣe ṣe é?
Bọ̀ kò tún dá tó kó bá ti bù tóbi jù náà kò ní dá o. Ìyẹn lè ṣí womb sẹ́gbẹ̀ẹ́ o. Ó bá lọ sílé ọmọ sí.
Èrò mo ní kó sọ experience okó tó tóbi tó dó fún wa. Ó ní okó yẹn tóbi, báwo ló ṣe wá escape? Báwo ló ṣe do tó ṣe gbádùn ẹ̀? Kí ló wá ṣe at the end? Sọ fún wa kí n tó mọ̀ wípé 37 máa gbà á, torí mo fi pé ẹ̀ tí ready. So tó bá yẹ pé o ti dó okó tó fà díẹ̀ ya, màá mọ̀ wípé ìyá ti jẹ òbò yẹn díẹ̀. Wàá lè sọ fún mi. So sọ okó tó tóbi tó dó fún wa.
Hello.
Hello, à ń gbọ́.
Mo ti ready, àti Yínká o.
Ẹ sọ experience okó tó tóbi tó dó fún wa tó bá ti ready.
Hello.
À ń gbọ́ sẹ́ẹ̀.
Ok, ṣé ẹ̀ ń gbọ́ mi?
À ń gbọ́, ẹ sọ.
Oh, ok. Ah, bí bàbá yẹn ṣe yọ jáde báyìí, ẹ̀rù kọ́kọ́ bà mí, kí n má parọ́ o. Ẹ̀rù kọ́kọ́ bà mí, mo ní yé, mo gbé o.
Ok. Báwo ló ṣe wá gbà á sára? Okó ìtóbi kóbò má lè gbé.
Àti Yínká mi lè gbà tán. Àti Yínká mi lè dúró gbà tán. Kò ṣe dúró wò tán because mi jẹ́ kí bàbá yẹn come tí mo fi lè jáde.
Kí ló dé? Kí ló dé tó lè gbà tán? Ṣé ẹ báwo ló ṣe ṣe? Ṣé o jókòó lé ni? Àbò jẹ́ kó gun orí ẹ? Àbí báwo ló ṣe do?
Àti Yínká, oríṣiríṣi style la try because gbogbo èèyàn tí ẹ̀kọ́ fẹ́ wọlé mọ̀ pé kókó gùn, kókó yẹn dẹ̀ kí bẹ́ẹ̀. Ah, ó kọ́kọ́ gùn, ó kọ́kọ́ sùn lébi lórí. Ó dà pé ó ń kàn mí lọ́rùn. Mo ní kó dìde. Mo ní kó yẹ ká ṣe another style. Mo fọwọ́ sí bed, mo gàdí sẹ́yìn. Ibi tí yẹn ti ń bà mí ò tiẹ̀ ṣe explain rárá rárá rárá.
Ṣé bẹ́ẹ̀ lóko náà gùn tó
At the end of the day, mi láì kí ọmọ yẹn. Àti Yínká, bọ̀bọ́ tí mo sọ yìí, ó ga, ó ga bí Ọdún Adékọ́lá, kò wá lára tó Ọdún Adékọ́lá. Ó yẹ kẹ́ ẹ ti mọ bókó yẹn ṣe máa rí.
So ó gùn, ó gùn gan.
Okó yẹn gùn gan, ó dẹ̀ tóbi bẹ́ẹ̀.
Ah.
Àtijọ́ tí mo ti lọ́mọ méjì o, àtijọ́ tí mo ti báyọ̀ sùn ní ìlú oko mi tí ìbára oko báyẹn pàdé láti gbà yẹn mọ́.
Ṣé yẹn ló ṣé o wá pàpà ẹ̀ẹ́mélòó ló wá do tó fi lọ tó tẹ́ ẹ̀ fi ríra yín mọ́? Ṣé o dé?
Àti nǹkan ẹ̀kọ́ yẹn ní o, because okó yẹn lásán wọn èmi ò gbọ́dọ̀ máa gbà kó sọ́kùnrin mi ti máa padà fẹ́ tó máa ti máa enjoy because okó yẹn máa ti jẹ́ kí everywhere wide already sef.
Ṣé wọ́n fi pé okó máa ń mọ́bò wáìdì ni?
Àǹtí Yínká, tẹ bá ti ń dókó tó tóbi, tó dókó tó tóbi lẹ máa ń dó dáadáa dáadáa dáadáa. Tẹ bá bólókó kékeré pàdé, ó máa ṣòbó yìí náà, ó máa ṣòbó ẹ̀.
So máa gbọ́ nísìnyí, ṣorí sì pé ò tí ready, ò tí lẹ́ experience. Torí tó bá lẹ́ experience, honestly, okó tó tóbi yẹn wàá do, wàá dẹ̀ do successfully. On a more serious note.
Àǹtí Yínká, oko eléyìí ó máa bàdí mi jẹ́.
Number one. Bókó yẹn ṣe tóbi, kò tiẹ̀ yẹ, ìwọ ló yẹ kó wà in control of irú okó bẹ́ẹ̀ yẹn. O kò yẹ kó sọ pé kó sùn díẹ̀ lórí. Ṣorí pé ò tí lẹ́ experience, ṣé kìí ṣe fi ẹ́lẹ̀ kó lọ lẹ́ experience, then wà ready.
Àǹtí Yínká, mo ti ready.
Ok, ọmọ mélòó ló ní?
Ọmọ méjì.
Gbọ́, ò tí níwèé.
No, mo wà ní, mi ò ní ìdọkùnrin kó ṣèwé fún mi, mo ń ṣèwé lọ́wọ́.
Ok, mo ti take it down. Níbo ló wà l'Amẹ́ríkà?
Texas.
Ṣé o lè dóko dáadáa? Ṣé o lè mú o lè la okó?
Àti Yínká, máa ṣe anything, anything doable.
Ṣé o lè gbà kán dún ẹ ní fùrọ̀?
Ẹ gbàgbé yẹn. Àǹtí Yínká, ọmọ Oǹdó ni mí, Oǹdó ń dòfò, ẹ gbàgbé.
So wàá gbà kan kọ́kọ́ ọkọ dú ẹ láti fùrọ̀?
Ah, mi like ẹ̀.
Ẹ ó dẹ ló lè ṣe anything.
Because at the end of the day, tẹ́wọ̀n bá ti ń darúgbó, ẹ̀yọ́ kan máa yàgbẹ́ sí pátá ni.
Báwo ló ṣe mọ̀? Ẹ kò yẹn, ẹ theory yẹn kò wà grounded, kò síbi tó ti kọ́ sí, but kò mi ò encourage ẹ̀, but má máa bá wọn sọ nǹkan tí ẹ lè fight Fight ẹ̀ ẹ̀hẹ́n.
Mi encourage ẹ̀. Àǹtí ká mi encourage ẹ̀, mi lè ṣe kí n má parọ́ o.
Ok, but o lè mú okó.
tó bá ti jẹ́ bí tí Mo wà available anytime, any day.
O lè mú okó, kò dẹ̀ síbi tó o ti lè gbà kan dó ẹ, o dẹ̀ ní sọ pé bò ń ta mí.
Àǹtí Yínká, ọkùnrin yẹn ló máa sá lọ.
Ok, good, all right. Hello.
Hello, ma.
Hello.
Hello, ma.
Hello. Hello.
Hello.
Yeah, mo ní detail, I have your detail.
Ah, okay. No, ara Amẹ́ríkà ni mi kẹ́ ń wò kó bí a pé ẹ bá mi pè.
Ará Amẹ́ríkà wo? Ṣé ọmọ 37 yẹn?
Ẹ tó bá láti station, tó bá láti distance kìíní o.
Ok, bọ̀ ṣé o mọ̀ pé kò níwèé, kò tí ì lè jáde?
Kò má Àti ká ìwé kọ́ ni kókó bẹ, èmi parí wà lọ́wọ́ mi, kò síbi tá a lè dé.
Ok.
Tí ọ̀rọ̀ bá ti wọ̀ yẹn ò ní ìrẹ́ni ti.
Ok, màá sọ fún later. Hello. Hello.
Hello.
Hello, hello.
Hello, ma.
Yeah.
Ah. Ah. Ó bá mi. Ọkọ dùn mọ́ mi ni o.
Ó dà pé mo ní detail yín lọ́wọ́ náà.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ ní láti pè, I have your detail. Ọmọ ọdún mélòó ni yín ná?
40 lọ́dún yìí.
Okó dùn mọ́ mi.
40 lọ́dún yìí.
Ṣé mo kọ nọ́mbà yín sílẹ̀?
Mo ti send kìíní mi. Ẹ mi ò rò bẹ́ẹ̀ kọ́ bọ̀, mo ti send kìíní mi sí yín rí.
Ẹ bọ ẹ lè mi ò fẹ́ private any talk. Mi ò ní call. Mo ò dáyàn lóhùn privately tí ò bá sanwó fún mi.
Ah, ẹ má bínú. Ẹ má bínú.
Okó dùn mọ́ mi.
Mo ti send ẹ̀ sẹ́yìn.
Ẹ ok, màá wo bí tẹ send ẹ̀ sí.
Ẹ ṣé gan ma. God bless.
Hello.
Hello, Aunty Yinka.
Hello ma o.
Ẹ kúrọ̀lẹ́ mà o.
Ẹ kúrọ̀lẹ́ mà.
Orúkọ mi ni Okoyimika.
Okóyímíká. Ọmọdún Ọmọ ọdún mélòó ni Okóyímíká?
Bẹ́ẹ̀ ni. 58.
Ẹ jọ̀ọ́, ṣẹ́ ni yìí kò ṣe ẹni tí mo ti mọ̀ tẹ́lẹ̀?
Ó tì mà.
Ọmọ ìlú wo ni yín mà?
Ọmọ Ogun State.
Ọmọ yín, àwọn ọmọ mélòó lẹ ní mà? Ó yẹ kán ti dàgbà.
Ọmọ mẹ́ta, wọn ti dàgbà, bẹ́ẹ̀ ni mà.
Ok, ṣẹ́yìn nìkan lẹ wá wà níbí?
Bẹ̀ẹ̀sì kan sì wà lọ́dọ̀ mi.
Ok, ẹ níwèé mà?
Bẹ́ẹ̀ ni mà.
Ogun State dẹ̀ ní yín?
Bẹ́ẹ̀ ni mà.
Ok mà. Màmá, 58 ní yín o.
Ẹ ṣé mà.
Ẹ mọ̀ káwọn ọkùnrin kan wà tó ṣé ẹ lè dóko ńlá?
Bẹ́ẹ̀ ni mà. Ah, lágbára Ọlọ́run, mo lè dóko ńlá.
Ìjọ́ wo lẹ ti dóko gbẹ̀yìn?
Mo lè tí n bá rí between 55 and 60, ó wà òkè.
Ìjọ́ wo lẹ ti dóko gbẹ̀yìn?
Ah, ó ṣe díẹ̀ mà.
So nísìnyí oko tí oko wù yín dó báyìí?
Láti Ó ti tó, ó tó 2 years mà.
Àkò tí ì pẹ́. Ẹlòmíì, àwọn ẹlòmíì tí ń ṣọdún 8 máa so nísìnyí oko wa ti wù yín dó báyìí.
Bẹ́ẹ̀ ni mà.
Èyà, ẹ pẹ̀lẹ́, ti gba ẹ ti miss oko.
Ah, gidi gan ní báyìí.
Ṣé ẹni tó bá miss oko, mo fẹ́ béèrè àwọn question kan lọ́wọ́ yín nísìn. Ṣé ẹ ní sọ pé ẹ fẹ́yàn tí ò níwèé?
Mo níwèé, mo lè fún níwèé.
Ok, ṣé ẹ ní sọ pé ẹ lè mú okó àbí wọn ò lè lábò yín? Torí ẹ̀yin tẹ́ bá ti ń wọ 55, 58 lẹ máa ní ẹ lè ṣí òbò yín lẹ̀kùn wọn là. Ṣé ẹ ń gbádùn? Ṣé máa gbádùn kan lábò yín?
Ẹ jọ̀ọ́, mò ń mu okó seriously. Tí n bá tẹ̀ ti fi ọ́nì pa báyìí, máa mú lọ láìwẹ̀yìn.
Ẹ ṣé, ẹ ṣé. Ẹ máa fi ọ́nì pa okó.
Yes, ma.
Ọmọ ọdún mélòó lẹ pera yín náà?
Ah,
58?
58 ni o.
Ẹ describe ibi tẹ máa ń fi ọ́nì sí tẹ fi máa ń mu okó, màámi.
Ah, ó máa ń dùn gan ni. Ó máa ń dùn, ó dẹ̀ máa ń jẹ́ kó smooth dáadáa láti wọ ẹnu.
Níbo lẹ máa fi bú ọ́nì yẹn sí tẹ bá fẹ́ mu okó?
Gbogbo ẹ̀ ní ìdórí ẹpọ̀n gan pàápàá.
Ah, ok, màá kọ sí yín. Hello?
Hello ma, ẹ kọ information nílẹ̀.
Ṣé bẹ́lẹ̀ ti send ẹ̀ sí mi?
Ẹ mo send ẹ̀ sí yín lórí WhatsApp.
Ẹlẹ́ ti send ẹ̀ sí mi, màá lọ wo.
Ẹ jọ̀ọ́ mà.
Hello?
Hello.
Hello?
Hello. Orúkọ mi ni Oko Jésù tó fún mi.
Èwo ni okó Jésù tó fún mi? Ẹ jọ̀ọ́, ẹ sọ yẹn.
Yeah, Jésù tó fún mi lórúkọ mi.
Èwo ni? Èwo wá ni okó Jésù tó fún mi? Church wo ló ń lọ?
Bá má.
Church wo ni okó Jésù tó?
CAC ni mo ń lọ.
CAC. Ọmọ ọdún mélòó ni ẹ?
Bẹ́ẹ̀ni. Mo ṣe pé 38 years ni.
Wá, ọmọ mélòó ló ti bí?
Mo ti bímọ méjì.
Ṣé SU, ṣé born again ni ẹ?
Ah, máa ń fi born again bojú ni o, but mi born again ní nínú o.
Okó Jésù tó fún mi. O máa ń fi born again bojú, ṣùgbọ́n ò born again nínú. Explain ẹ̀ fún mi.
Reason tí mo ṣe sọ bẹ́ẹ̀ ni pé torí pé daddy mi ní Nàìjíríà, general overseer ni wọ́n. So inú ìgbàgbọ́ yẹn dẹ̀ ni wọ́n bí wa tí wọ́n dẹ̀ brainwash nígbà tí mo wà kékeré. So ìgbà tó yá, mo wá já mọ́ wọn lọ́wọ́. So ìgbà tó tún wá pè mí padà wá sílé, mo wá máa ń pretend ìgbà yẹn, but mo sì máa lọ ń dá okó jẹ.
Pé wà wá lọ sí church bọ̀, wá lọ já okó jẹ torí general overseer ni daddy ẹ.
Bẹ́ẹ̀ ni.
So àtìgbà wo ni wọ́n ti ṣó o mọ̀ pé kó dùn, àbí?
Ah, okó dùn, mo like okó.
No, kí ló dé tó lè tó fi lọ ń já okó jẹ tí bàbá fi ń rò bíyá born again ni ẹ torí general overseer ni wọ́n? Kí ni reason tó ṣe ó ṣe?
Torí pé nígbà yẹn wọ́n fẹ́ pé ká ṣáà máa ṣe church, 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 ká ṣáà máa ṣe SU, SU, SU. So ìgbà tí mo dẹ̀ wà ní tí mo ṣe tán ní secondary school, nígbà tá a fẹ́ ṣe end of the year party tá a ṣe tán ní secondary school, boyfriend mi tí mo meet nígbà yẹn, Táíwò lórúkọ ẹ̀. So àwa bọ́ sí kọ́nà, a máa ń pè kan ní àbà ní school wa yẹn. So ibi ibẹ̀ yẹn, wọ́n gbin àwọn igi pákí oríṣiríṣi síbẹ̀.
So ibẹ̀ lẹ ti máa ń dóra yín?
So èmi àti boyfriend mi yẹn wá ṣe, àwa lọ dóra wa níbẹ̀ ní ọdún yẹn lọ́hùn.
Ìyẹn ọmọ general overseer.
Àtìgbà yẹn mo bẹ́ẹ̀ ni.
Ok, mo ń gbọ́.
So àwa mo wá dóko ní àtìgbà yẹn tí mo wá ti wá gbádùn oko yẹn. So mo wá máa lọ ń jí oko dó, but mi kì í jẹ́ káwọn daddy mi mọ̀ pé mo máa lọ ń jí oko dó. Tó máa ní pé ká lọ sí church, màá ti tètè kúrò nílé. So màá sáré lọ dóko kí n tó lọ sí church.
So o believe pé o wà brainwashed nígbà yẹn ni?
Mo wà brainwashed, yeah. I believe yeah, I was brainwashed when I was young because I later on realized when I traveled down to UK, I later on realized I was brainwashed when I was young, and it's kind of painful. Tí mo bá rántí báwọn parents mi ṣe treat mi nígbà yẹn, as in tó fẹ́ ká wà ká deep in religion. So I was brainwashed, and then I let them realize now tí mo ti dàgbà, tá a máa ń sọ̀rọ̀ pé brainwash wa, àwọn àbúrò mi, and they are still brainwashed till now. But me, èmi ti mo ti mo but ní tí mo ṣe máa ń ṣe bí ASU tí bá lọ sí CAC tí mò ń lọ, torí CAC náà là ń lọ ní Naija, but mo like oko, mo like oko gan.
Ṣé wọ́n máa ń mu okó?
Ah, hobby mi nìyẹn o.
Hobby ẹni okó mímu, ọmọ general overseer. Jésù tó fún okó, Jésù tó fún mi.
Máa mo like ẹ̀.
Ó ní Hobby ẹni pé kó máa mu okó.
Hobby mi ni mo like máa mu kó. Mo ò lè ṣe kí n má mu kó, kí n má tí má pàdé ọkùnrin, mo gbọ́dọ̀ mu kó ẹ̀. Mo gbọ́dọ̀ mu kó ẹ̀.
Ìgbà wo ló ti mu okó gbẹ̀yìn?
Mo I mo moko around last year July. Mo moko, I met a guy, then I hook up, then mo moko ẹ̀ bọ̀ gbàtọ́ àyà mo wá realize pé okó ẹ̀yẹn ò fi bẹ́ẹ̀ tóbi, so mi ò dẹ̀ lè fẹ́ ọkùnrin tí ó yẹ pé mo máa wá fẹ́ ẹ pé wọ́n á máa lọ jókòó dó ń ta. So mo wá sọ fún pé okó ẹ̀ ò tóbi tó fún mi because okó ẹ̀ kéré gan.
Kò ká ẹ lẹ́nu.
Then because of that, mo break up pẹ̀lú ẹ̀.
Ok, ìgbà wo náà ti lá òbò ẹgbẹ̀yìn?
Ìgbà yẹn náà ni ìgbà yẹn náà lọ ti lá last year June yẹn náà ni wọ́n ti lá òbò mi gbẹ̀yìn.
Báwo ló ṣe Báwo ló ṣe máa ń feel tó bá lá òbò ẹ?
Má?
Báwo ló ṣe máa ń feel tó bá lá òbò? Experience wo ló máa ń feel, kí ló máa ń experience tó bá?
Mo like kọ́ máa, èmi máa ń like, mo like kí n lá okó, so mo like kọ́ máa lá òbò mi náà because tí má ti lá okó ẹ̀, o gbọ́dọ̀ lá òbò mi. Tó bá dẹ̀ fẹ́ lá mi lóbò, èmi ti máa ń ra ice cream. Tó yẹ kí mo fẹ́ lọ sílé ọkùnrin mi, máa ra ice cream tútù dání. Máa ra ice cream dání. So mo máa ń like kọ́ máa fi ice cream lá mi lóbò ọ̀rọ̀ mi. Tí má dẹ̀ fẹ́ lá okó ọkùnrin náà, máa ń like kí máa fi ice cream sí, kí máa bu sí lórí, kó máa fún mi ní oríṣiríṣi style kí máa ṣe. So máa ń like kán lá òbò mi.
Ok, ṣé o wá believe pé as a general overseer daughter tó dẹ̀ ń jẹ́ oko Jésù tó fún mi, ṣé o believe pé kíní yẹn ò ní jẹ́ kó wọ̀jọba ọ̀run?
Kò sí tó kan Jésù ah. I don't believe that because àwọn ifo aṣẹ́wó wà nù, aṣẹ́wó wà gbẹ ṣé wọ́n sọ sórí aṣẹ́wó náà nínú Bible, àwọn tó tẹ̀jà aṣẹ́wó gan-an ṣe gẹ̀ẹ́tẹ̀. Èmi ò dẹ̀ tún ṣaṣẹ́wó, so Ọlọ́run náà ló dá oko, òun náà ló dẹ̀ dá òbò, tó dẹ̀ mọ reason tó ṣe dá méjèèjì. So kò sí point téèyàn wá ní òbò kó má lè fi dó okó tó wù ẹ́. Kò sí point, kò sí point, kò dẹ̀ dá kéèyàn máa pretend. So èmi mo like oko, mo like oko, mi dẹ̀ like oko tó tóbi.
O like okó tó tóbi tó ní 38 years yẹn.
Bẹ́ẹ̀ ni mà.
Ọmọ ìlú wo ni ẹ? Mo àṣọ ẹ, mo mọ̀ pé èèyàn kan ti ń pè mí fún ẹ nísinsìnyí, mo dẹ̀ ti rí call onítọ̀, máa pè tí máa ṣe. Ọmọ ìlú wo ni ẹ?
Ọmọ Ògùn State ni mí.
Ọmọ mélòó ló olóòlọ́mọ méjì?
Ọmọ Ìlaró, Ìlaró ni mí.
Olóòlọ́mọ méjì?
Bẹ́ẹ̀ ni, mo ní ọmọ méjì. I have two boys.
Ok, ọkọ ẹ ń kọ́ àtàwọn ọmọ yẹn?
Àwọn ọmọ mi wà lọ́dọ̀ mi, but èmi àti ex mi a ti depart láti 5 years ago.
How old làwọn ọmọ ẹ?
Ma?
How old làwọn ọmọ ẹ?
Mo ní kan 6 years, mo dẹ̀ ní kan 4 years.
Báwo ló ṣe wá fẹ́ kó pẹ̀lú ọkùnrin?
Ah, mo kàn fẹ́ ọkùnrin tó máa love mi pẹ̀lú àwọn ọmọ mi, tó máa rí condition mi, because àwọn ọmọ mi ṣì kéré and I know it's gonna be very kind of a difficult little bit to manage ọkọ àtàwọn ọmọ, but mo fẹ́ ọkùnrin tó máa understand mi.
Sórí Normally, má jẹ́ kí n tàn ẹ́, on a serious note, mo fẹ́ ṣe nǹkan tí mi ò kí ń ṣe torí àwọn ọmọ ẹ kéré and but mo mọ̀ wípé tó bá rọ́kùnrin tó handle ẹ̀ dáadáa, mo mọ̀ pé bó ṣe wà yìí gan, o ti miss oko nínú.
Bẹ́ẹ̀ni ma. Bẹ́ẹ̀ni, mo ti miss oko gan. Even gan, mo ní láti fẹ́ lọ sí Nàìjíríà gan torí oko. Mo fẹ́ wá oko lọ Nàìjíríà next month because mo ti dóko tipẹ́, mo dẹ̀ need oko, but mi ì réyàn dómi ní London yìí. Mi wá wọ́n ti marry ni, I don't know.
Tí bá wá wáyàn fún ẹ, tí bá wáyàn fún ẹ, ṣé wàá sì lọ sí Nàìjíríà?
Ẹ mo fẹ́ wá, mo kàn fẹ́ ṣeré lọ pé kí n kàn lodge sí hotel. Mo plan pé kí n máa lodge sí Èkó hotel tí n bá lọ fún bíi 3 weeks, so bí a máa réyàn. Mo kàn fẹ́ lọ dóko ṣá, mo ṣáà ní mind pé mo lọ dóko.
Ó ga o. Ṣé o wá níwèé?
But tí n bá réyàn tó máa dó mi.
Oníwèé náà, Yes.
Mo níwèé, mo níwèé.
Ṣé o ò mind ọkùnrin tí ò níwèé?
Mi mind ọkùnrin tí ò níwèé because
Ok. Ẹ oko Jésù tó fún mi, má worry, mo assure ẹ pé I will get you somebody tó dẹ̀ máa make ẹ happy. Mo ò kí sábà fún ẹni tó bá ní àwọn ọmọ tó jẹ́ age yẹn lọ́wọ́ bẹ́ẹ̀. Mo ní feelings pé onítọ̀hún máa lè dúró. Mo ní feelings But á dẹ̀ do ẹ dáadáa, mo torí pé o sọ pé o gbádùn
Ma. Mo fẹ́ ẹni tó lóko because ẹni tí mo ní mo meet láti oko lóko ni mo ṣe fi sílẹ̀. Mo fẹ́ yàn tó lóko.
Ṣé o fẹ́ okó tó máa fanú ẹ̀ yàbó kó tó máa mú ẹ, tó máa dùn ẹ ni? Ṣé o mọ kó ńlá dó ni? Báwo ló ṣe máa ń dókó ńlá?
Mo mú kó ńlá do okó ńlá. Èmi máa ń like ẹ okó ńlá, mo máa ń like kó máa dó mi látẹ̀yìn. Mi tóyọ̀ bá lóko ńlá because okó ńlá mi máa fẹ́ kó jókòó lé òun ní orí, but ó máa ń kan èmi ní inú. But okó ńlá, mo like kó dó mi látẹ̀yìn ọ̀ ṣe gẹ̀ẹ́tẹ̀ ọ́ kí n yẹ̀dí sẹ́gbẹ̀ẹ́ báyìí, ọ́ tí bá dẹ̀ fẹ́ do, tó bá fẹ́ kí n jókòó lóhun lórí, ó gbọ́dọ̀ jórí ṣíà.
So kò ní jẹ́ orí bed débi pé ẹsẹ̀ mi méjèèjì máa wá ti wá máa fold ẹsẹ̀ sẹ́ bọ̀. Tó bá jórí chair, ṣe mọ̀ pé tóun bá jókòó sí orí chair, èmi kàn máa ra máa jókòó, so màá lè wà comfortable láti máa jack ẹ̀ díẹ̀ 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 rather than kó wà ní orí bed. So but mi ò mo fẹ́ okó ńlá. So mo dẹ̀ promise mo máa any style tó bá fẹ́, mo máa fún un.
Má worry. Má worry. Ṣé o fọ́kọ ni àbókó ló fẹ́?
Mo fọ́kọ o, mi ò fọ́kọ o. Ah, ọkọ mo fẹ́, ọmọ kékeré sì ni mi, tó mo fẹ́ ọkọ.
Ọkọ yẹn láti wá with okó ńlá.
Má.
Okó ńlá bíi size wo, bíi inch wo ló fẹ́, bíi what inches ló fẹ́?
Mo fẹ́ kó jẹ́ bíi bóyá bíi 5.5 inches, yeah, 'cause yeah, mo fẹ́ kó jẹ́ bíi 5.5 inches.
Five, 5.5 tó bá ti le, àbí?
Yeah, tó bá ti lè bíi 5.5.
Okay, so báwo ló ṣe máa fi tí Daddy G ò bá lọ mọ gbogbo nǹkan tó ṣe o mind?
Ah, life mi ni nísìnyí, nobody can dictate my life for me anymore 'cause I'm an adult. I have kids already, so.
Torí o máa dùn okó Ó máa dùn okó, ó dẹ̀ mọ̀ pé kò sí tó kọ lọ́n pẹ̀lú okó tá à ń do.
Ah, mo máa do o, mo máa do, ah, máa do ndòkúdò, a máa dóra wa dáadáa. So a máa dóra wa dáadáa.
Má worry,
Tó bá fẹ́ ọmọ, fine. Tó bá dẹ̀ fẹ́ ọmọ, kákọ̀ máa dóra wa, ká dẹ̀ jọ wà forever.
Oko Jésù tó fún mi, mo sọ fún ẹ lẹ́ni wípé personally mo ní interest nínú ọ̀rọ̀ yìí. I will have somebody for you and I will monitor your relationship. Honestly, mi ní jẹ́ kó gbà bí mo ṣe sọ fún ẹ.
Okay, ma.
Ọlọ́run, mi ní jẹ́ kọ́kùnrin kankan fojú ẹ gbolẹ̀. Normally, mi ní jẹ́ kọ́kùnrin kankan fojú anybody gbolẹ̀ lórí platform mi, you understand? Àfi ọmọ Kótónú yìí tí mò ń sọ yìí, mo mọ̀ pé ó sì máa fojú ẹ gbolẹ̀, dẹ̀ máa padà wá sọ́dọ̀ mi, máa dẹ̀ máa chin ẹ̀ ni. But sórí wọ, máa dúró ti ọkùnrin yẹn lọ́rùn, trust me, nítorí pé o open up, o dẹ̀ pretend.
Okay, ma. Ẹ ṣé gan.
Mo love ẹ torí pé o pretend, torí pé o open up fún mi. Personally, ẹni tó bá máa fẹ́ ẹ, máa scrutinize ẹ fúnrárá mi, máa fún ní tough time gan.
Okay, ma.
Má worry, you will be happy at last. Trust me, I have your detail and And I will put special.
Amen. Ẹ ṣé gan, ma. Thank you, ma. Thank you. Bye, ma. Thank you, ma.
All right then. Yeah. Hello.
Àti nǹkan.
Yes o.
Ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́ sà.
Adẹ̀kú ètò mà.
Yes sir.
Ẹ jọ, mi ò mo gbọ́ program yín lọ́wọ́. Mo dẹ̀ gbọ́ tọ́mọbìnrin kan sọ̀rọ̀. Mo dẹ̀ mi ò mind bóyá a lè sọ̀rọ̀ ń pa ẹ̀.
Ẹni tó ń sọ̀rọ̀ yìí, ẹni tó ń bá mi sọ̀rọ̀ yìí ti má rìnà.
Èmi àti àmì ṣé mo sọ fún yín, ẹ mọ situation wa.
Mo mọ situation yìí, bó sọ fún mi pé ó ti padà sílé.
No, nǹkan mi ti ṣẹlẹ̀, àǹtí Yinka.
Bẹ́ẹ̀ tí divorce, mi ò lè fún ẹ lọ́mọ yẹn. Ó sì wà pẹ̀lú ọmọ yẹn, ó dẹ̀ mọ̀ pé ó hang pẹ̀lú ìyàwó ẹ̀. Mi ò lè fún ẹ. Ẹ tí divorce, mi ò fẹ́ rú ẹ. Ẹni tó free ni máa fọ́mọ yìí.
Ok. Ṣé tí n bá fi divorce certificate hàn yín kọ́?
Tó bá ti ṣe kí ni?
Tí n bá fi divorce certificate hàn yín, tí n bá
Ẹ tó bá send tó bá scan ẹ sí mi, o ò lè sọ pé ẹ ti divorce láti sìn. Ó mọ̀ pé mo mọ̀ gbà tẹ́ jà, mo mọ̀ gbà tó parí ẹ̀, kò tí tó 2 months. Báwo ló ṣe máa wá divorce nísinsìnyí? Ṣé o lọ ṣe gèjè láti Nàìjíríà ni?
Ṣé àpò Nàìjíríà náà ti ń process ẹ̀?
Ayé ó ṣe yín, ó ṣe original, àmọ́ bó ṣe ń lọ.
Nàìjíríà láti marry.
Alẹ́ àmọ́ bí yẹn ṣe ń lọ, àmọ́ bí irú certificate yẹn ṣe ń lọ. Màmá bàbá mi, gbọ́kàn kúrò lọ́rọ̀ ọmọ yìí, gbọ́kàn kúrò ńbẹ̀, gbọ́kàn kúrò ńbẹ̀, kò lè work.
Ok.
Hello, hello.
Ògbógbèjà ló sọ̀rọ̀.
Okay.
Láti Bronx.
Okay.
Mo ní trend lórí lady tó sọ̀rọ̀ sẹ́yìn.
London ni lady yẹn wà, regular oko ló fẹ́.
Ẹ regular ní Bronx èmi náà wà.
Ẹ bọ̀.
Bọ́dọ̀ wà.
London ló wà. Yeah. Regular oko ló fẹ́, oko tó máa sùn tí tó máa jí, ẹni tí mo tó máa wà pẹ̀lú lady yìí, ẹni tó máa gbà pẹ̀lú, tó máa ready láti settle down, tí ò ní mind láti move pẹ̀lú ẹ̀ àbí kò move pẹ̀lú ẹ̀ ni. Mi ò fẹ́ tó máa play pẹ̀lú emotion ọmọ yẹn, mi ò fẹ́.
Kò sí problem.
No, Amẹ́ríkà lè ní tó ń sọ̀rọ̀ yìí wà o. Mo lọ́mọ wà ní London, báwo lẹ ṣe fẹ́ fẹ́ra yín?
Ẹ ti fẹ́ lu jìbìtì òbò.
Jìbìtì kẹ̀.
Jìbìtì òbò lẹ fẹ́ ṣe yẹn. Báwo lẹ ṣe fẹ́ fẹ́ra yín láti Amẹ́ríkà sí London ti pẹ̀lú ọmọ méjì? Báwo ló ṣe fẹ́ máa wá síbẹ̀? Ṣẹ́yìn fẹ́ máa wá máa bá ń bí?
Ọmọ méjì náà lọ wà lọ́wọ́ èmi náà.
Ẹ bọ̀ tòun, àwọn ọmọ tiẹ̀ kéré, ó dẹ̀ fẹ́ okó, regular okó. Hello.
Ẹ kálẹ́ o, àǹtí Yínká.
Ẹ kálẹ́ sà o.
Òróbòyò ló ń sọ̀rọ̀.
Òróbòyò. Ok.
Bẹ́ẹ̀ àwa nìyẹn o.
Ọmọ ọdún mélòó lòróbòyò?
I'm 38.
Ah. Ṣé Òróbòyò níwèé?
Rárá o.
Ẹ pè mí later.
Ok.
Ẹ lọ lọ́jọ́ à ń sọ̀rọ̀ kí ní pè, kí ló ń pè mí fún? Láti gbogbo ẹ̀yin ará Libya yìí, ẹ fi mí lọ ẹ̀. Hello. Ẹni tó bá fẹ́ fẹ́ girl yìí á jẹ́ ẹni tó ń gbé nínú ìlú yìí. Hello.
Hello.
Hello, yeah. Even ẹni tó ń gbé ní Ireland gan, mi lè jẹ́ kó fẹ́. Ẹni náà máa gbé nínú ìlú yìí. Hello. Yeah.
Hello, Sister Yinka. Ẹ kálẹ́.
Ẹ káalẹ́ o.
Oko Túndé ló ń sọ̀rọ̀ o.
Okay.
Yeah, mo ti wà lórí program yìí tipẹ́, sọ pé.
Mo sọ pé kí ni?
Ẹni ẹ máa get back sí mi tipẹ́, ó ti pẹ́, ẹ ti ní ẹ máa get back sí mi, but
Ṣé Okó Túndé yìí níwèé? Hello.
Hello, àǹtí Yínká.
Sá.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́.
Ọlá tó ń rí òbò ló ń pè yín.
Ọlá tó rí òbò.
Ẹ tó ń rí òbò.
Ọlá tó ń ré òbò.
Ẹ tó ń rí òbò.
Ọlá tó ń ré òbò.
Ẹ kú iṣẹ́. Àwọn agbádùn program tí máa ń try tipẹ́.
Kí lọlá tó ń ré òbò fẹ́ o?
Ah, ìyàwó mo fẹ́ o.
Ọmọ ọdún mélòó lọlá tó ń ré òbò?
41 years.
Ṣọlá tó ń ré òbò níwèé?
No.
Ẹ?
I'm just no mo níwèé, mo níwèé.
Ok, ẹ ní sùúrù fún mi. Already ọmọ yẹn, mo ti lé ọmọ yẹn nísì, ẹnìkan tí ò níwèé ni mo máa fún, mo ti mọ onítọ̀hún already. Bọ̀bọ́ yẹn ti wà lọ́wọ́ mi sí i. Mo ní kó ní sùúrù, mi ìfẹ́ obìnrin tó máa fìyà jẹ. Hello.
Hello, nǹkan méjì ni mo fẹ́ béèrè lọ́wọ́ yín.
Àsìkò yìí ò ń ṣe àsìkò
Àti the home and property yìí.
Ẹ.
Hello.
Hello, mo ń gbọ́. Hello.
Hello, mo ń pè é ní ẹ̀ ó cut.
Ẹ nà ọlá tó ń ré òbò àbí?
Yeah, bẹ́ẹ̀ ni.
Ẹ mo ní kò níwèé, ní sùúrù.
Okay.
Hello.
Hello.
Ẹ ṣe ẹ pè direct, ẹ pè direct, wọ́n máa jákọ̀ yẹn dànù, wọn ò ní jẹ́ kí n gbádùn ẹ̀.
Hello, hello, aunty Yinka. Ẹ mo rí kódà pé kọ́ ń wọlé nítorí ẹ̀ ló ṣe wà ní kọ́ ọ̀hún. Mo ní pé yes, mo ní interest lórí Dana Big Home and Property yìí. That is number one.
Okay.
Ẹ so mi mọ side area tó gbà, side area wo ló wà?
Ìbàdàn ló wà.
And báwo lọ ṣe ń
Alábàtà, Ìbàdàn, Mọ́níyà, ibẹ̀ ló wà. Alábàtà nìbàdàn, Mọ́níyà.
Báwo lọ ṣe ń ta, báwo lọ ṣe ń.
850. 850.
Báwo lọ ṣe.
850, 800, 650. Hello.
Hello.
Obokorede, how may I help you?
Yeah, Yinka. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ ṣe fíìmù kan fún mi.
Kí ni favour náà?
Ọmọbìnrin yẹn, òbó Jésù tó fún mi yẹn. Ẹ link mi àti ẹ papọ̀.
Irọ́, mi lè mi lè Mi lè link yín pọ̀ because onífọ́ ọmọ mo dẹ̀ mo mi lè link yín pọ̀.
Ẹ ní ẹ ṣe nǹkan ẹ̀.
Báwo mo ṣe fẹ́ link yín pọ̀? Ọmọ méjì wà lọ́wọ́ ẹ̀, àwọn ọmọ kéékèèké. Mo léèyàn kan tó jẹ́ pé ọmọ ẹyọ kan ló ní.
But mi ò lọ́mọ kankan lọ́dọ̀, àǹtí Yínká.
Ẹ bọ̀ tó wà lọ́dọ̀ ìyá wọn, màmá wọn dẹ̀ wà around.
Màmá wọn ò sí pẹ̀lú mi. Ìṣẹ̀mọ̀ kò dẹ̀ sí ní around mi, so kò sí problem kankan at all.
Ṣé wọ́n lóko ńlá?
Àókó wà nílẹ̀.
Mi ò ní, mi ò. Ṣé ìwọ ní oko ńlá? O ti gbọ́ size tó fẹ́. Ṣé oko ẹ̀ ṣó kójú ògbò? Ṣé five point five?
Oko tó dá wà ń bí báyìí. Oko tó dá bí wà ń bí báyìí. Conducive environment wà ń bí, gbogbo nǹkan tó fẹ́ bó ṣe wà yẹn wà ń bí báyìí.
Bíi kí ni?
Ìtọ́jú tó péye, oko tó dáa.
Ọmọ yẹn Ọmọ yẹn máa nídìí ọkùnrin tó máa wá, tó máa lè wà pẹ̀lú ẹ̀ nílé.
Èmi mo lè wà pẹ̀lú ẹ̀ lé. Ẹ wò ó, tí mo ṣe wà yìí, tó bá fẹ́ wá sọ́dọ̀ mi gan pẹ̀lú àwọn ọmọ ẹ̀, I have a three bedroom house mi báyìí, èmi nìkan. Ṣe mọ̀, mo tẹ̀lé lọ sọ́dọ̀ ẹ̀, mo ń drive, mo ń ṣe gbogbo ẹ̀, mi need anything, mo ń ṣiṣẹ́, everything is alright.
Ṣé o mọ̀ wípé mo ti léèyàn kan lọ́kàn o, and mo dẹ̀ tún níwọ̀ náà lọ́kàn, but ṣé o mọ̀ wípé anybody tó bá tọ́ pẹ̀lú ọmọ yìí, mo kò sí nǹkan tí mo ò ní ṣe o.
Ẹ ní regret ẹ̀sẹ̀ tẹ bá link èmi àti ẹ̀ papọ̀. Òun gan máa dúpẹ́ lọ́wọ́ yín later.
Ok.
Ṣẹ gbọ́?
Ẹ á sọ later.
Ẹ ṣé.
Ok. Why is this person calling me with a private number? Why? Why? Why are you calling me with a private number? Why? Jẹ́ kí n tiẹ̀ gbé call Naija tó ń pè mí. Kí ni wọ́n máa fẹ́ sọ nísìn?
Hello.
Hello.
Ìyá, ẹ káàsán.
Ẹ káàsán.
Hello.
Hello, hello, à ń gbọ́ yín.
Ẹ̀hẹ́n, láti Nàìjíríà láti bá yín sọ̀rọ̀.
Ok.
I enjoy program yìí dáadáa o.
Ẹ ṣé, God bless you.
Èmi náà ní interest lórí ọmọ yẹn o.
Bàbá, ẹ kò tiẹ̀ dọ́dọ̀ yín rárá láti Nàìjà, ẹ ní interest lórí ọmọ ní London. Ẹ fẹ́ ẹ báwo lẹ ṣe fẹ́ ní interest?
Mo kò lóun bọ̀ Nàìjíríà ní òun fẹ́ lọ 3 weeks.
Ẹ lọ jàre. Ẹ fẹ́ dóbu, ẹ fẹ́ lu ọmọ ọlọ́mọ ní jìbìtì òbò. Ọmọ eléyìí ò ń ṣe ọmọ téèyàn lè fi pa o. Máa jókòó tí ẹni tó bá fẹ́ lọ́rùn ni. Wọ́n máa rò pé mi ni mo bí ni.
Hello.
Hello. Máa jókòó tí ẹni tó bá fẹ́ lọ́rùn. Ń ṣe ọmọ tó lè fi pa o. Hello.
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 Ẹ sún kúrò níbi tẹ́ ti ń gbọ́ nǹkan, ẹ lè gbọ́ méjèèjì papọ̀.
Hello.
Ẹ lè máa gbọ́ méjèèjì papọ̀. Ẹ sún kúrò níbi tẹ́ ti ń gbọ́ nǹkan.
Hello, ṣé ń gbọ́ mi báyìí?
Ẹ̀hẹ́, mò ń gbọ́. Kí ló ṣẹlẹ̀?
Adéòbò ló ń bá yín sọ̀rọ̀ mà.
Ẹ́?
Adéòbò, Adéòbò.
Adéòbò, kí ládéòbò fẹ́?
Hello mà.
Hello, kí ládéòbò fẹ́?
Ìyàwó ni o, ìyàwó ni o.
Ọmọ ọdún mélòó ládéòbò?
Ọmọ yẹn, ọmọ yẹn. Òbó Jésù fún mi.
Ọmọ ọdún mélòó?
Hello?
Irọ́ ládéòbò yìí ń pa, torí èèyàn kan wà lábẹ́lẹ̀ ó tiẹ̀ morúkọ ọmọ tó fẹ́. Èèyàn kan ló tún sọ fún ẹ pé oko Jésù fún mi.
Okó Jésù fún mi.
Irọ́ ló ń pa.
Okó Jésù fún mi.
Ọmọ ọdún mélòó ni?
38 ni.
Ọmọ ọdún mélòó ni ìwọ?
Kí lẹ rí?
Ọmọ ọdún mélòó ni ìwọ?
Èmi náà 38 ni mí.
Láyé láyé, mi lè fọmọ yẹn ní 38. Tí ẹ gbàgbé ẹ, má tiẹ̀ sọ.
Ah.
Ọlọ́run má jẹ́.
Mo ní okó tí mo lè fi dó o.
Ẹ rò bí ọ wá ṣeré ń bì báyìí ni lóko tó lè fi do lọ́dọ́gì. Hello.
Hello. Hello, ma.
I don't know why people don't understand. Ó fẹ́ ẹ fẹ́ máa bá mi sọ̀rọ̀, ẹ fẹ́ máa gbọ́rọ̀ at the same time.
Hello.
Hello.
Hello, ẹ kálẹ́, ẹ kọ́lẹ̀.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ jọ̀ọ́, a fẹ́ dá sétò ni.
Ẹ máa dá sétò.
Òbò a fẹ́ dá sétò ni. Òbò wù mí.
Ẹ dá Okay. Hello.
Hello, ma.
Hello, hello, sir.
Obìnrin ló ń sọ̀rọ̀ mà.
Okay.
Ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́.
Ṣáàtì ń ká nìyẹn.
100%. Máa tó kúrò ní ìsìn.
Ah, ẹ ṣì wà lórí program mà.
Bẹ́ẹ̀ ni.
Ah, ok mà, ẹ káàsán mà. Ẹ kú program.
Okay, mama.
Okó pọ́nmilé ló ń sọ̀rọ̀.
Okay, kí ni mo lè ṣe fún yín?
Ẹ ti ní details mi lọ́wọ́ for almost 2 months now àti nǹkan rẹ̀ dẹ̀ tí get back sí mi.
Máa get back sí yín, bóyá mi ò tí ì réyàn fún yín ni. Ẹ ó dẹ̀ kẹ́ tí máa wọ.
Àmọ́ ń pè láti Texas.
Ok, mo ní àwọn Texas kan lọ́wọ́, máa get back sí yín. Hello.
Hello.
Ẹ jọ̀ọ́, ẹ sọ̀rọ̀ síta, ẹ sọ̀rọ̀ sókè. Ebi ẹ fẹ́ obìnrin ni, ẹ dẹ̀ máa dóbò. Ẹ sọ̀rọ̀ sókè kí n lè mọ̀ pé òbó máa ẹ
Hello. Adéidọ ló ń sọ̀rọ̀ o.
Adéidọ.
Adéidọ.
Adé, ọmọ ọdún mélòó la Adéidọ?
34 years.
Àìrọ́, mi ò ṣe 34, ẹ má bínú. Hello.
Hello.
Hello ma o.
Ẹ kálẹ́ mà.
Ẹ kálẹ́ o.
Okódò mi ló ń sọ̀rọ̀.
Ṣé mo ti ní detail yìí lọ́wọ́ tẹ́lẹ̀?
Rárá, ẹ tí ì gba details mi bẹ̀, mo send WhatsApp sí yín rí.
Ọlọ́run má jẹ́ kí n kọ́lẹ̀ lórí WhatsApp.
Reason tí mo ṣe ní kí n pè yín náà nìyẹn mà.
Ẹni okó dùn ní?
Bẹ́ẹ̀ ni mà.
Ọmọ ọdún mélòó lókó dùn ní?
34 mà.
Mi ò ṣe 34, ẹ má bínú. Hello.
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 Ẹ kú ètò máa o.
Yes ma, ṣọkùnrin ló ń sọ̀rọ̀ àbóbìnrin?
Ọkùnrin ló ń sọ̀rọ̀ o.
Ọmọ ọdún mélòó lẹ ẹni yìí?
Ọmọ 46 years ni.
Kí lorúkọ yín?
Òbó Táyọ̀ mi.
Ọmọ ìlú wo ni ọmọ? Ṣé Òbó Táyọ̀ níwèé?
Kò níwèé, mi níwèé.
Ẹ ní sùúrù fún mi. Hello.
Hello. Hello ma.
Ellen, when you want to talk to, when you want to call on this program, go and switch off nǹkan tẹ́ ń gbọ́, ẹ lè gbọ́ méjèèjì at the same time.
Hello, ma.
And the moment, don't let me, honestly, I don't know.
Hello ma.
Hello.
Hello, Aunty Yinka.
Yes.
Hello ma.
Hello. Hello.
Hello.
Yeah.
Èmi ni mo bá yín sọ̀rọ̀ tó ń sìn ẹ̀, mo á rò pé ẹ̀ẹ́dẹ̀ kọ́ tiẹ̀.
Mo ní pé kẹ́ ní sùúrù, ẹni kò tí ì síwèé, àwọn tó wà lọ́wọ́ mi tí wọ́n níwèé wọ́n pọ̀.
Okay.
Hello.
Hello, good evening.
You're calling from UK, innit? You're calling from UK.
Hello.
Ṣebí London ló ti ń pè? And then call me straight. Call me straight. How can you be in London tó tún pè mí pẹ̀lú kínní? Góòjọ eléyìí tó ń tí òun mọ̀ pé ó yẹ kóun kúrò lẹ́gbẹ̀ẹ́ ibi tóun ti ń sọ̀rọ̀. Hello?
Hello, Sister Yinka.
Hello, ma. Hello?
Hello.
Yeah.
Hello, ma.
Hello? Ah, mama.
Hello.
Ṣé fẹ́ kí n block nọ́mbà yìí ni? Ẹ fẹ́ kí n block ẹ àbí?
Ẹ má bínú.
Ẹ bọ́, mo sọ fún yín pé mo ní detail yín lọ́wọ́, ẹ ti pè mí more than 20 times. Ẹ fẹ́ kí n block ẹ ni? Hello?
Hello. Hello, ma.
Hello, sir.
Ah, Dógò lóru ló ń sọ̀rọ̀ o.
Ah, òru nìkan lẹ́yìn lè dóbò.
Dóbò lóòrò, dóbò lóòrò mean dóbò sand.
Ok, dóbò lóòrò. Oh, mi ò gbọ́. Láti bo ni dóbò lóòrò ti ń pè?
Texas ni o, Humble Texas.
Ẹ bọ̀, ẹ ṣe pè mí straight. Mo tiẹ̀ léèyàn tó wà ní Texas tí mo lè introduce sí yín, but ọmọ ọ̀ ní jẹ́ ń gbádùn kọ́ yìí.
Yeah, mo ti send message.
Jerry, wọn ò ní jẹ́ ń gbádùn ẹ̀, that's it.
Like a message mo inbox yín.
Èmi ò ní wò ó. Ẹ call me straight now, ẹ jọ̀ọ́.
Kí n kọ́ yín straight bí báwo mà?
Ẹ pè mí straight, ẹ má lo WhatsApp, wọ́n máa já dànù, calls máa já dànù ni. Hello?
Hello.
Yeah. Hello?
Hello, Aunty Yinka.
Sir?
Aunty Yinka.
Mo ń gbọ́ yín, ẹ sọ̀rọ̀.
Ògbónáyẹ ló ń sọ, Okónáyẹ ló ń sọ̀rọ̀.
Ọdún mélòó, ọmọ ọdún mélòó ló kó náà yẹ?
40.
Ṣo níwèé?
Yes. Mo níwèé.
Ok.
Mo dẹ̀ ń gbé London.
Ọmọ ìyàwó ńkọ́, ọmọ ńkọ́?
Náà kò tí ì sí ìyàwó.
Ọmọ ńkọ́?
Kò tí, èmi nìkan ni mo ń dá gbé o.
Ọmọ ńkọ́, ọmọ ńkọ́?
Yẹ, mo lọ́mọ kan.
Ok, ọmọ ìlú wo ni Òbónẹ́yẹ?
Ọmọ Èkó ni mo gbé bọ̀, ọmọ Abẹ́òkúta ni.
Ó dẹ̀ ní pé you are 40.
Kí lẹ sọ?
Ó ní 40 ni ẹ́?
Yes.
Níbo nìyàwó ẹ wà?
Àmì níyọ yọ ọmọ mo nígbà yẹn ní Naija.
Ok.
Mo dẹ̀ ti wà ló ti ṣe díẹ̀ náà.
Ok, I will come back to you. Mo ti get the detail ẹ sílẹ̀. Má tó pè láti Texas yẹn, I really want to speak to him. Where is the number sef? Ẹ wo, ẹ lọ jàre, ẹ máa pe ẹ ní sọ̀rọ̀ sókè. Má yẹn dancing. Mo ní pé Mo ní kẹ́ pè mí straight so that ó pọ́ mo máa já.
Hello, ma. Ìyá, mo ń try láti pè yín, kò connect ni. Èmi gan ti try láti pè yín padà látẹ̀kọ́, kò connect ni.
Ọmọ ọdún mélòó lẹni tó ń sọ̀rọ̀ yìí?
Yeah, 43 years old.
Ṣé mo ti ní detail yìí tẹ́lẹ̀ ni? Texas àbí?
No.
Mi ní gbé call yìí. Ah.
Nìyẹn.
Okay, two, okay, 40. Ọmọ ìlú wo ni yín?
Ọmọ Ogun State ni.
Okay, 43. Ṣé níwèé?
Lágbára Ọlọ́run máa.
Kí wàá lorúkọ yín?
Bọ̀ èmi ò wáyàwó ẹ ò, girlfriend.
Ah, okay, ẹ qualify. Mi ò ṣe girlfriend, ẹ má bínú, mi ò ṣe girlfriend, ẹ qualify, ẹ má bínú.
Ah, okay.
Sorry, thank you. Jẹ̀rí jẹ̀rí, nǹkan tí mo sì sọ lé ni pé ọkùnrin máa sọ fún yín, mi ò wáyàwó o, àfi tó bá fẹ́ play smart one. On this note, hello, this is probably gonna be the last call I'm gonna pick.
Hello.
Hello.
Hello, ẹ kálẹ́ mà.
Ẹ mà kálẹ́ o. Ìlú wo lẹ ti ń pè yìí?
Àti Greece ni.
Ẹ?
Hello, àti Greece.
Greece. Kí lẹ fẹ́ sà? Ọ̀ mà ṣe. Má yìí dẹ̀ ti ń try láti pè látẹ̀kọ́ wí, ẹ lọ jàre. Kí lẹ fẹ́ sà? Kí ni mo lè ṣe fún yín?
Matchmaking mo fẹ́.
Ẹ? Kí lẹ fẹ́?
Hello.
Hello, kí lẹ fẹ́?
Matchmaking mo fẹ́ mà, mo nídìí ìyàwó mi mà.
Ṣé ẹ níwèé Greece?
Mo ní ìyàwó.
Ẹ níwèé ìlú tẹ wà yẹn?
Mo níwèé mà.
Ṣé ẹ lè lọ anywhere?
Mo níwèé mà.
Ṣé ẹ lè lọ anywhere sà?
Mo níwèé mà.
Ok, ọmọ ọdún mélòó wà nìyí?
Ẹ bẹ́ẹ̀ ni, mo lè lọ, but èèyàn máa gba visa lọ síbi tó bá fẹ́ lọ ni. Mo lè lọ anywhere mà.
Ọmọ ọdún mélòó ni yín?
52 ní mímọ́.
52. Kí wàá lorúkọ yín, sà?
Orúkọ mi ní Òbótóbi.
Òbótóbi.
52. Òbótóbi lórúkọ mi.
62 àbí 52?
Òbótóbi.
Ṣé 62 ní yín àbí 52?
52.
52. 694671590. Òbótóbi. Ọmọ ìlú wo ni yín?
Ogun State ní mímọ́.
Ọmọ mélòó lẹ ti ní? Ọmọ mélòó lẹ ti ní? Ọmọ mélòó lẹ ti ní?
Ọmọ mẹ́ta mà, wọ́n ti dàgbà.
Níbo náà wà?
Ọmọ mẹ́ta.
Níbo náà wà?
Wọ́n wà ní Nàìjíríà, wọ́n ti dàgbà, wọ́n ti wà láyé ara wọn.
Ẹ̀yin nìkan lẹ wá ń dá wà?
Bẹ́ẹ̀ ni o, wọ́n wà Nàìjíríà.
Irú ìwé wo lẹ máa ń ní ní Greece tẹ wà yẹn?
Bẹ́ẹ̀ ni o.
Ok, máa get back sí yín. Ah, àwọn èèyàn lè pèèyàn pa. Now I have to leave. Hello.
Hello, good evening.
Good evening.
Yeah, oh, my name is Rosebud. I'm so sorry I don't speak Yoruba.
Okay.
My friend gave me your number. I always listen to you, but I don't hear what you are saying. But she always tell me what you are saying.
Where are you from?
We appreciate. I'm from Bende.
Where? Ben Edo, Ishan, Urhobo?
Urhobo.
Urhobo. Okay.
Yeah. So I need a partner.
Okay. How old are you?
You know, I'm 6.
50.
I'm 60. I need a companionship.
Is it 50 or 60?
60.
60. Okay.
Yeah. Yeah.
How many kids? Your kids are grown, Abby?
Yeah.
You're based here?
Yeah, I'm based here.
And don't give me your real name. What's your name? Not your real name.
Rosebud.
Okay.
Rosebud. Rosebud.
Okay. Rosebud from Urhobo.
Yeah.
50.
Yeah.
Have you paper? Stay.
Sorry?
Do you have stay in United Kingdom? Your status?
Yeah.
Okay.
Yeah.
All right, my darling. I have your detail now. I'll get back to you.
Oh, you have my picture?
At some point, I will call you to send your picture.
Okay, thank you.
All right, my darling. Do take care, love.
Okay, God bless you.
Bless you too, darling.
Thank you.
Bye. Ẹ̀yin tẹ́ bá wá láti Ishan Urhobo, you can call me privately. Hello? Àwọn oníjàmá yìí.
Hello.
Hello, sir. Hello.
Hello, ṣé ń gbọ́ mi mà?
Mo ń gbọ́ yín, ta ló ń sọ̀rọ̀ o?
Hello, ma.
Hello, sir. Ta ló ń sọ̀rọ̀?
Tọ́pẹ́ láti US.
Kí lẹ ti pe ara yín?
Ṣé ń gbọ́ mi mà?
Ẹ kí lorúkọ yín?
Orúkọ mi ní Okótọ́pẹ́ láti US. Okótọ́pẹ́.
Okótọ́pẹ́. Ok.
Bẹ́ẹ̀, ṣé ń gbọ́ mi mà?
Bẹ́ẹ̀ ni o. Ọmọ ọdún mélòó ló Kótọ́pẹ́? Mi ò ní gbé call yìí. I'm not gonna pick that call again. Ọmọ ọdún mélòó ló Kótọ́pẹ́?
Ọmọ 39 years ni mí, 39 years.
Àwọn oní 39 20 yìí, Ọlọ́run kò ṣàánú mi o. Ọmọ mélòó ló Kótọ́pẹ́?
Mi níyàwó, mi lẹ́nìbọ̀dì. Mi lọ́mọ, mi níyàwó.
Ṣó Kótọ́pẹ́ níwèé?
Bẹ́ẹ̀ ni, mo níwèé.
39 years. Ọmọ ìlú wo ni Okótọ́pẹ́?
Bẹ́ẹ̀ ni mà. Ọmọ Ọ̀yọ́ State ní, ọmọ Nàìjà, ọmọ Ọ̀yọ́ State, Ògbómọ̀ṣọ́.
But Okotope, at 39, you should be able to find somebody yourself. Don't you think so?
Àwọn ọmọ yẹn kàn ń gba owó lọ́ọ̀ mi lásán ni, wọn ò serious.
Ó ṣe wá mọ̀ pé yóò máa find ẹni tó serious ń bí?
Ẹni tó pè lẹ́ẹ̀kan yẹn tó wà London yẹn, ọ ní ẹ serious, òun náà wà òkè, náà dẹ̀ wà òkè.
Ẹni tó pẹ́, ọmọ ọdún mélòó?
Woman tó pè yẹn, tó lọ́mọ lọ́wọ́ yẹn, tó pa ìsọ̀ lẹ́ẹ̀kan yẹn.
Ẹ but ẹni tó máa wà ní ọ̀dọ̀ sàkání ẹ̀ gangan, àwọn tó ti pè fóbìnrin á ti tó mẹ́rin. Ẹni tó máa wà ní sàkání ẹ̀ gangan ni mo fẹ́.
Mo máa wá sí London, mo fẹ́ locate sí London.
Òkò Tọpẹ́.
Bóyá bíi bóyá bá next month, màá relocate sí London next month.
Mi ò fẹ́ age yẹn fọmọ yẹn, to be quite honest. Age yẹn kéré fọmọ yẹn, man. 39 to 38, I don't want that age. Hello?
Hello.
Hello, yeah.
Àdínká.
Ẹ lè gbọ́ méjèèjì pọ̀, ẹ sún kúrò níbi tẹ́ ti ń gbọ́ nǹkan, kẹ́ concentrate síbí báyìí.
Òbóyinká ló pè ó.
Òbóyinká, kí ni mo lè ṣe fún yín?
Mo ti pè yín tẹ́lẹ̀.
Ìgbà wo lẹ pè mí?
Àmọ́ pè yín ní nírọ̀lẹ́ yìí.
Ẹ tí ẹ bá ti pè mí, kí lẹ tún wá ń pè mí fún again?
Ẹ ìyá àròbò kan pè yín sí ìtọ́lọ́run 51, àmì òun 50.
Ok, ọmọ ọdún mélòó lẹ́yìn?
Ẹ 51 lèmi.
51.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mind robo, ṣé robo lẹ́yìn ni?
Ah, èmi ò ń ṣèròbọ, ọmọ Èkó lèmi, àmọ́ ìjẹ̀bí Nàìjíríà náà ni.
Ṣé kò ń ṣòbò lẹ́ ń wá o? Ṣé ìyàwó lẹ́ ń wá o?
Ìyàwó ni mo wà.
Torí ọmọ Èkó, ṣe ṣúọ̀ pé ìyàwó lẹ́ ń wá? Ẹ mọ̀ pé ẹ lè ṣe mánàmáná lórí platform mi, ò ní gbà o.
Guarantee.
Ẹ̀hẹ̀n, ó ti tán. Màá get back sí yín.
Okay.
I think on this note, I will say goodbye. Ẹ má gbàgbé o, Danabit Homes and Properties. Ẹ lè pè mí sórí +44 7404851234, or kẹ́ pè wọ́n sórí +234 908 904 7797352, +234 904 7797352, or kẹ́ pè mí sórí +44 7404851234. Fún gbogbo àwọn tó bá ń wá ilẹ̀, 850, 800, 650. Tó bá tún dé, tó bá di next program, ẹ̀yin ọkùnrin, ẹ lọ gbáradì fún ẹ̀yin tẹ́ ti dóòbò, tó jẹ́ wípé òpó tẹ́ fẹ́ kúlé, òbò tẹ́ ń worship, afẹ́kẹ̀kẹ́ iṣẹ́. Ẹ rí i pé tí ó bá wà interactive, àwọn èèyàn máa enjoy ẹ̀. Tẹ́ bá wá, tẹ́ sọ experience yín, tẹ́mi náà sọ tèmi, tẹ́lómi sọ tiẹ̀, àwọn èèyàn máa enjoy ẹ̀. But tó bá pẹ́ every time Yínká, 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 ó máa wà boring over time. Everything in life ni law of diminishing return máa setting, but you can guide against that law tó bá wà smart. So tá bá ń ṣe nǹkan kan, repetition of nǹkan kan náà, ó máa àwọn èèyàn máa ó máa wà fed up over time. Hello? Hello, yeah?
Ẹ kálẹ́ mà.
Ẹ kálẹ́.
Ẹ kú ètò.
Yeah.
Ẹ jọ̀ọ́, mo ń pè láti Dubai ni.
Ok, kí ni mo lè ṣe?
Yeah, mo ní the matchmaking.
Mi ò ṣe matchmaking fún Dubai, mi ì ṣe fún Nàìjíríà, mi ì ṣe fún Libya.
No, Dubai ni mo wà mà.
Òun náà mo sọ, mi ì ṣe fún Dubai, mi ì ṣe fún Nàìjíríà, mi ì ṣe fún Libya, mi ì ṣe fún Oman, mi ì ṣe fún Dubai, mi ì ṣe fún Nàìjíríà, mi ì ṣe fún Oman, mi ì ṣe fún Libya. You understand? Ẹ jọ̀ọ́, a lè mú experience wa wá ní next program. Ẹ jẹ́ kí n lọ sort àwọn matchmaking. Mo ti ní a lot of people tí mo fẹ́ bring together on this particular program, àtàwọn kan tó ti wà nílẹ̀ tẹ́lẹ̀. Mo ṣe àwọn kan lénìí. Tí n bá ti get to you, kò mí pé I will never get to you. Tí n bá ti réyàn fún ẹ, mi ò léyàn fún ẹ nìyẹn. Tí n bá dẹ̀ ní àwọn èèyàn tẹ́ pé àwọn kan wà tẹ́ pé wọ́n máa ń fún mi ní wàhálà, and wàhálà tó máa ń fún mi ní wípé tó bá ti ń choose, tó ti ń refuse, refuse, tó ò ní reason, máa wò pé ò serious.
Hello? Hello?
Hello, Aunty Yinka.
Yes.
Ẹ kúrọ̀lẹ́ mà.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kú ètò mà.
Yeah. Ṣe rí nǹkan tí mò ń sọ? Go straight to the point. Ibi tẹ́ bá ti ń kí ẹ kúrọ̀lẹ́, ẹ kú ètò, wọ́n á já yín dànù. Hello?
Hello, Aunty Yinka.
Ìyá mi yá.
Yeah, mo rí voice mail ní tẹ voice mi.
Yeah, bó ṣe rí nìyẹn. Ká sọ À á sọ̀rọ̀ after ètò.
Ẹ tí fún mi ní information.
À á sọ̀rọ̀ after.
Aunty Yinka.
À á sọ̀rọ̀ after. Mo ṣì wà lórí program.
Ó dàbọ̀.
All right. So, ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ, and I'm going to switch off this phone as soon as I'm done with this program now, because I know people will keep calling me and ó máa ń bí mi inú gbà mí.
Hello, ma.
Yes.
Hello, Aunty Yinka.
Hello.
Hello, Aunty Yinka, ẹ káalẹ́.
Ẹ káalẹ́.
Àbíjọ́ mẹ́ta o.
Ṣẹ́rí. Ẹ go straight to the point. Ẹ kújọ́ mẹ́ta o. Ẹ kú kíní kan, ẹ ti kí mi.
Mo ń gbádùn ètò yín gan o.
Ẹ ṣeun, ìyá mi.
Nàìjíríà mo ti ń pè o, mo ń pè láti Nàìjíríà.
Ẹ ṣé, ìyá mi.
Mo ń gbádùn ètò yín gan, mo nífẹ̀ẹ́ sí náà, mo ní interest sí o.
Sí kíni?
Èyí náà ní interest, mo ń wá ọkọ gidi o.
Hello.
Hello.
On this note, ẹ fẹ́ matchmake àbí?
Hello. Bẹ́ẹ̀ni.
Ọmọ ọdún mélòó ni yín?
For 43 years, 43.
Ṣé ẹ níwèé lọ́wọ́?
Bẹ́ẹ̀ni, mo níwèé. Amẹ́ríkà mo wà.
Ìlú wo lẹ ti ń pè l'Amẹ́ríkà?
New York City.
Hold on, please. Hold on a second.
Okay.
Ẹni New York. New York.
Yeah. New York, yeah.
Kí ló wá lórúkọ yín o?
Abiodun.
Èmi ò, that means pé ẹ kì í ṣe ọmọ orí platform yìí. Tẹ́ bá jẹ́ ọmọ orí platform yìí, ẹ ní dárúkọ yín. The rule, we don't want to know your name.
Abiodun.
No? Kí lorúkọ yín? Kí ni rule orí platform yìí?
Sorry, Abiodun Obonla.
Òbó ńlá. Ọmọ ìlú wo ni yín?
Yeah, ọmọ Ogun State ni mí.
Ọmọ ọdún mélòó ni yín?
Up in Lagos.
Ọmọ ọdún mélòó ni yín?
43, 43.
Ọmọ mélòó lẹ ti ní?
Just one.
Wọn níbo ló wà?
New York ń bí báyìí náà ni.
Màmá ẹ̀ ń kọ́?
As in, sí mọ́.
Ṣé ti divorce?
Yeah.
Nígbà wo lẹ divorce?
Like 3 years ago. 3 years ago.
So nísìnyí ẹ níyàwó kankan?
Yeah.
Ṣé ìyàwó lẹ fẹ́ àbóbò?
Ah, yeah, ìyàwó gangan mo fẹ́ o, ìyàwó.
Ok, ṣe ṣáà níṣẹ́ lọ́wọ́?
Ah, of course, yeah.
Kí ni size oko yín?
Like 4.5 inches.
Ah.
Yeah, like 4.5.
Ṣé 4.5 tó bá wà flaccid àbí tó bá le ní 4.5?
Láti tó bá le, but ẹ wò ọ̀hún, ó dá lẹ́rú gan o. Ṣègẹ́ ó dá lẹ́rú gan ni.
Ẹ bọ̀ 4.5 yẹn Ó kéré díẹ̀. Àbẹ́ ẹ̀ mọ size oko yín ni?
Mo ti sọ fún yín pé 4.5, 4.5.
Bọ̀ tó bá ké bọ̀, ṣé ó sanra?
A ó sanra, a ó sanra, a ó sanra. Ẹ wò ó kún bò tó.
Ok, ṣẹ́yìn náà ẹ mọ̀ bódó dáadáa?
Gan, ẹ wo nǹkan tá a máa tún fi ń bá àwọn obìnrin jẹ́ ìbàdí pé ṣe la máa tún gbé díẹ̀ sí, a máa tún dúró ń jòbó, a máa ń jòbó.
Ṣe máa ń jẹ òbò?
Ah, ẹ wo, èmi mò bò jẹ, mo bò jẹ.
Báwo Kí ni taste omi òbò?
Ah, mi ò gbọ́ yín mà.
Kí ni taste omi òbò? Kí ni taste omi òbò? Báwo lomi òbò ṣe taste?
Ah, ẹ wo, ó taste sorry, sorry.
Okay, salty.
Salty.
Okay. Báwo kí wá ní colour omi òbò?
Ma?
Kí ni colour omi òbò?
Tẹ́lá colour omi òbò rí bí omi náà ni. Omi ó dàbò omi báyìí.
Èèyàn kan sọ pé 4.5 ó kéré, kò ṣe ó lè kéré bẹ̀ tó bá ní kìmí is good. Ṣe gbọ́, 4.5 ó kéré.
Ó ní kìmí
Ó bá ní kìmí, kò ní kùn dáadáa ni. Ó lè máa tọ́ obìnrin tó bá fẹ́ kí okó kó kan ìsàlẹ̀ dáadáa, kò ní gùn dáadáa bọ̀ bẹ́ẹ̀ ṣe lè máa lo okó 4.5 yẹn, máa gbé pillow fi raise ìdí obìnrin sókè.
Bẹ́ẹ̀ ẹ ti ẹ wo.
Ẹ Àbí ẹ máa gbé pillow, kò dẹ́ ṣe kò ṣe pillow tó soft o.
Bẹ́ẹ̀ ni.
Àwọn nǹkan kan wà tó fi ń àwọn chair kan wà tó fi ń dóra àwọn, ẹ máa raise bí ìdí ẹ̀ sókè so that okó yẹn á lè torí 4.5 yẹn.
Ẹ wò mí Nípa fi ṣeré mi kẹrì ẹ̀mí kẹrì tí bá fẹ́ lóbìnrin, ẹ̀yin ni máa ń láìkí máa gbà wọlé ẹ̀yìn.
Even ẹ̀yìn gan, even ẹ̀yìn gan pẹ̀lú okó 4.5, obìnrin ò gbúdọ̀ gàba sókè kó nàró, okó yẹn ò ní débi tó yẹ kó kọ̀.
Ẹ̀yìn ẹ ló máa ń
Tó bá máa kẹ̀yìn, ó máa kúnlẹ̀ tán bẹ́ni tó fẹ́ rùkú, ayé ẹ̀ ló máa fi lọ sílẹ̀, á wá sùn bẹ́ni pé ó fẹ́ rùkú báyìí, á wá jọ ìdí yẹn sókè so that okó yẹn á lè lọ straight, á lè kanlẹ̀ dáadáa. Otherwise, tẹ bá fẹ́ do látẹ̀yìn, ẹ lè do obìnrin pé kó mú sink dání kẹ́ do, okó nìkan bí tó yẹ kó kàn, ó máa kúnlẹ̀, ayọ̀ dín yẹn sẹ́yìn ṣoṣoro ni.
Ẹ wò, ẹ ti get point.
Ẹ̀yin náà wá gàba bí ẹ ṣe sórí ẹ̀.
Ẹ wò Táyíká, Táyíká, ẹ jẹ́ tí kò fi ṣe rí mi. Ẹ wò, bàbá bàbá, at the time tí bá ti kọ́kọ́ jẹ́ díẹ̀ di gan-an, ìdí ẹni tó pè yẹn tí bá jẹ́ díẹ̀ tán, ẹ wò, ó kó gùn ní ìwọ̀n tó mọ̀.
Ok, tẹ bá bí àwọn ìṣẹ́jú mélòó lẹ fi lè lábò?
Tí n bá jẹ́ díẹ̀ tán, ẹ wò, ó kó gùn ní ìwọ̀n tó mọ́.
Okay, all right. Ẹ wà ní New York. Okay, I will get back to you shortly, láìpẹ́.
Yeah, all right.
All right. On this note, I will say goodbye. Ẹ má gbàgbé o, ẹ ṣì máa pè mí fún Danabit Homes and Properties. Ó ṣe pàtàkì. Ẹ ní ṣàṣedànù, ẹ ní bá wọn nánà bọ̀, ẹ ní má mú bọ́ o. Ẹ ní ṣe kẹ má kéré èkó délé o. Ẹ rà kẹ keep ẹ, ẹ keep ẹ bẹ ṣe ń keep gold. Mi ìgbé fóònù, mi ìgbé kọ̀ kọ̀ọ̀kan mọ́ ìdíjọ́ mi ọjọ́ rẹ̀. Àwọn tó wà lọ́wọ́ mi, ẹ jẹ́ lọ sort wọn out. Ẹ rà á kẹ keep ẹ, ṣó ti yé yín? Ìjọ mi ọjọ́ rẹ̀. On this note, I will say thank you and I will say goodbye. And please, ẹ máa look forward. Ọ̀la máa ṣiṣẹ́, lọ́la máa ṣiṣẹ́, lọ́tùnla. Ẹ máa look forward fún ètò tí mo sọ wípé ọkùnrin máa wá sọ fún wa àwọn tó lóko ńlá bí wọ́n ṣe ń dó obìnrin, àwọn tó ti dóko ńlá bó ṣe máa ń rí. Ẹ máa look forward fún ètò yẹn. It's gonna be an interactive section. Ẹ kọ́ máa ṣáà lè blow phone mi lágbára Ọlọ́run, máa jẹ́ kẹ́ mọ̀. For now, I say thank you so much. Bye for now.